Èrìǹjẹ tí ò lópin ni. Anabi Muhammad sallallahu alaihi wasallam ó ní ajaban li amri al-mu'min. Ẹni tó jẹ́ onígbàgbọ́, ìmọ̀ ní ọ̀rọ̀ rẹ̀, nǹkan tí ń ṣe ní ìmọ̀ ni. Kullu amrihi, kullu amrihi kulluhu khair. Gbogbo àlámọ̀rí rẹ̀ pátápátá oore ni. In asabathu sarra, tínú rẹ̀ bá dùn, shakara wa kana khairan lahu, yóò dúpẹ́ fọ́lọ́run, yóò sì jẹ́ oore fún un. Wa in asabathu darra, tí bànújẹ́ bá kàn, sabara wa kana khairan lahu, yóò ṣe sùúrù, ó sì tún jẹ́ oore fún un. Ó wá ní wa laysa dhalika illa lil mu'min, kò sẹ́ni kankan tí máa ń nílùú àǹfààní yìí àfi mùmínì. Lápẹẹrẹ, ẹ wo ohun tí wọ́n sọ fún, tí Fìràáùn sọ fún àwọn Sahara lẹ́yìn ìgbà tí wọ́n gba Islam tán. Ìgbà tó dẹ́rù bà wọ́n, tó fẹ́rù bà wọ́n pé òun gé ọwọ́ yín, òun gé ẹsẹ̀ yín, òun gé ṣe àlèmọ́ ní option. Lẹ́yìn ìgbà tá gbogbo ẹ̀rọ ṣẹ́ni tó nílò yẹn àfi mùmínì. Kíyàn wo ìṣòro rẹ̀ lọ́wọ́ ẹ̀, ayé náà kúrò mọ́ wọ́n kò tí kó ní ayé khalas. Ẹ́ ìfọ̀kànbalẹ̀ ni ẹ lọ́tọ̀, ìfọ̀kànbalẹ̀. Àwọn tí wọ́n commit suicide, kí ni kọ́kọ́ mọ́ kó bá wọn? Wọ́n rò gbogbo nǹkan lọ lọ́tún lọ́sì, yóò rò gbogbo ẹ̀ lọ, yóò gbé láyé gbé lẹ́yìn ní ah, ó ti tán. Kò mọ̀ pé nǹkan tó wà wàrọ̀ al-maut lágbára ju tá a sọ ẹ̀ lọ. Lókè lẹ́gbẹ̀ẹ́ lọ́tún yóò ní ah, bẹ́kùn kú para wọn. Àwọn ọmọ mi ni ó tún rántí pé tó bá ilé para fẹ́ lafata àǹfọ̀rọ̀ wa sí ẹ̀ṣẹ̀. Wọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ti kọ́ wa ní nǹkan ṣe. Red carpet. Mashallah. Mo fẹ́ ká pay attention sí, torí ọ̀gọ̀rọ̀ wa nílé ayé wa, kí n tó fà wá sẹ́yìn lọ́pọ̀lọpọ̀ ọgbà ní àwọn asbab oko síbi kìíní. Ẹ wà rí báwọn èèyàn ṣe máa ń jura wọn lọ náà nìyẹn. Kí n tó wá sọ nǹkan kan, sọ nǹkan méjì kan muqaddima. Dandan sì ni ká kọ́kọ́ mú èèyàn asas orí ẹ̀ láàmú àmọ́ àwọn kan yẹn lórí kí lálá ọkọ̀. Kọ́dà, kí ló ń jẹ́ kọ́dà? Tàbí sọ fún wa nípa kọ́dà, ẹ̀rí náà wà ní kọ́dà wà. Kí ni ìtumọ̀ rẹ̀?
Abu Zainab, ní ìtumọ̀ qadar? Àkọọ́lẹ̀ nǹkan ẹyọ̀kan nínú qadar nù. Kan mẹ́rin ní qadar, ẹyọ̀kan bẹ́ẹ̀ ni. Bọ̀tí ń tẹ́ sọ yẹn ó tóbi o. Tẹ́lẹ̀ mi gbìyànjú, kí ni qadar? Imam, qadar. Ọyẹ ẹ bá bú fatuwa lò àdákùn ẹgbẹ́lé kí gbogbo ẹ̀ ó clear. Kí ni qadar? Ṣẹ́rí àgbọ́yé ẹ̀sìn ó important jù Lárúbáwá lọ. Kí èèyàn gbọ́ Lárúbáwá bíi síbàwé tí ò bá ní àgbọ́yé ẹ̀sìn, problem ni. Níta nídìí gẹ́gẹ́ ó ní kí èèyàn understand ẹ̀sìn rẹ̀. Yà kí ní iye mi ó ní kán sọ pé èèyàn ní ma'arifa. Al-Imam Ibn al-Jawzi rahimahullah nínú Sayd al-Khatir, wọ́n ní kí lórí tánà bí sọ pé Allahumma ij'al kúta ali Muhammad, ya Allahumma ij'al rizqa ali Muhammad kúta. Nípa dísínà wà ní Sahih Muslim. Allahumma ij'al rizqa ali Muhammad kúta. Ní ìtumọ̀ kúta? Ma yumsiku bihi ramaqahu. In tó jẹ́ pé téèyàn bá ti jẹ́ lé ní báyìí, tá máa pè nǹkan ní kúùtù èèyàn, wọ́n ní pé ní ijọ́ kan ebi bá pààyàn, èèyàn ò rí tí ó jẹ, ṣùgbọ́n lè mọ́ rí tọ̀la. But tí ebi ọjọ́ méjì ò bá tẹ̀léra wọn, ó ní ṣábàáhùn fil yawmi wa ju'un fi yawmin akhar. Tẹ́jọ ebi ọjọ́ méjì ò bá ti máa tẹ̀lé yàn fún yàn, wọ́n ní èso lọ sí. Ṣábàáhùn fi yawmin wa ju'un, ó lè jẹun tó wù lé ní báyìí, àmọ́ tó bá wù ọ̀la, kò mọ́ tó wà ń bẹ̀, kò mọ́ tó wà lọ́la yẹn. Kí á ní ìṣẹ̀lẹ̀ lọ́la, tó bá dọ̀la yẹn, ó lè bá rẹ̀ nú ibi, kò ní ní problem púpọ̀ pọ̀. Àwọn tá a jẹ tọ́kì lálẹ́ àná, tá a jẹ kíní kan lálẹ́ àná, gbàjọba tó dọ̀tún la, èmi ò tún wá, èmi ò tún wá yẹn tó lè nice. Ó ní Allahumma ij'al quta ali Muhammad, Allahumma ij'al rizqa ali Muhammad quta. But ìmọ̀ kan wà nù hadith yẹn tó yẹ ká kọ́kọ́ gbọ́ yìí. Kana nabiyyu sallallahu alaihi wasallam yaddakhiru lisana. Anábì máa ń fi oúnjẹ pamọ́ sílé, ní máa ń fi in tí ó tó àwọn ará ilé rẹ̀ jẹun fún ọdún kan. Bó la lè fẹ́ gbọ́ méjèèjì ẹ̀? Allahumma ij'al Ara ṣe tó bá wọn kẹ́kẹ́ gbọ́ nǹkan táwọn afárá mi sọ lórí ẹ̀. Wọ́n ní Allahumma ij'al rizqa ali Muhammad kúta yẹn, ìtumọ̀ rẹ̀ ni pé álùmẹ̀yẹ la ya'ni illa nàbí, ànábì gàgà ló túmọ̀ sí. Ìmáná ij'al rizqa Muhammadin kúta. Èyí kátà lè fi proof yẹn pọ̀, but ẹ̀fílẹ̀ kò ní di proof lọ títí. Wọ́n ní wa kana yaddakhiru li azwaji, ṣùgbọ́n àwọn ìyàwó rẹ̀ kò fẹ́ kán fi ìmánì tó ń lò. Wọ́n ti fẹ́ àfáà problem, àfáà yẹn gbọ́n kan yìí. Táàfáà bá fi lè choose eléyìí, torí tí mo fẹ́ sọ yìí ni o, in tó bá choose ní life, bó o bá ṣe ń bá nǹkan yẹn lò lẹ́yìn ìgbà náà ni ó determine truthfulness nǹkan tó yẹn bá choose. Bó bá ṣe seek fún, gbogbo strength tó bá ná sí, sacrifice tó bá make fún, ẹ sọ pé ah, òótọ́ ni pé o decide. Kì í ṣe pé By accident ló bára rẹ̀ tó bára rẹ̀. Kìíní yóò decision mo make for life mi. So ní tó bá ti wá jẹ́ pé fún èèyàn lèèyàn choose èyí tó ga nínú ipò nínú ẹ̀sìn, tó jẹ́ pé ìsàlẹ̀ rẹ̀ náà Ọlọ́run ló wà permissible. Kí n fún alápẹẹrẹ, ká gbé ṣòkòtò sí ìdajì ojúgun, ṣé ẹ̀sìn ni? Náà ẹnìkan dáhùn. Ẹ̀sìn ní náà. Kó kọjá bẹ̀ díẹ̀ sísàlẹ̀ sẹ́sìn ni? Kó kọjá bẹ̀ sísàlẹ̀ díẹ̀ sẹ́sìn ni? Kó sámọ́ ti kọjá kókó sí àbí? Nínú ẹ̀sìn báwọn, èèyàn ò lè wá sórí èèyàn kan kó sọ pé dandan dandan. Ó lè wọ́n ní àwọn ẹ̀kí ti ń jù báyìí lọ náà. Ibi báyìí lọ gbọ́dọ̀ pé, ah, orí ibi táwọn máa ń gbé ṣòkòtò sí ni, ó wà allowed, bóyá ó gba ládà jù lọ. But tí tó bá jẹ́ pé ikú náà wà allowed, àìṣe lọ́rọ̀ èèyàn fẹ́ lómi, Ọlọ́run ló mọ̀ wọ́n sí báwọn. Àyàfi tí circumstance mi bá gun orí ẹ̀ lókun. Ṣùgbọ́n ó ti wà allowed fún. Mo choose ní ìsìn wípé yín máa yan rákà mọ́kànlá mọ́kànlá lóru. Mi ì lè múyàwó mi ní dandan pé, Umu Sọ́líà, ẹ dìde. Ẹ sì sùn bí kinní kan. Ẹ̀yàn náfìlà rákà mọ́kànlá lóru, mi lè mú rẹ̀. Tó bá lè dìde, tó bá lè kí rákà mẹ́ta mẹ́ta, tá a bá sá fún àwọn tó sọ̀rọ̀ lẹ́ọ̀kan, tó bá lè kí rákà mẹ́ta, mi lè mú lọ́rọ̀ yẹn. But mo lè máa wọ pé, ah, ṣé ni yóò fọwọ́ bólẹ̀ báyìí, adúrú oore tó wà yìí tí ò wá rí mú tí ẹ lélẹ́yìí. Mo lè máa rò bẹ́ẹ̀ lọ́kàn mi, it's not a problem. It's a problem. Ṣùgbọ́n tí ò bá jí kí á sùn bá, kí mo lè ṣe? Mo lè rọ omi sí ní erí pé irú oorun rọ̀wọ̀ lẹ́sùn, ẹ dìde, àsùnbà. Tí ò bá kí kírun tí àsìkò asìrì ti fẹ́ lọ, kódà ó lè débi pé máa tún lè mọ́ jù bẹ́ẹ̀ lọ. Torí pé ọ̀ràn èèyàn ni. Tó yé wa bẹ́yẹn. So kánàbí Muhammad sallallahu alaihi wasallam sọ pé, Allahumma ij'al rizqa ali Muhammad, fún ẹ̀mí ara rẹ̀, rizqa Muhammad ij'alhu quta. Má jẹ́ ń jẹ́ pé gbogbo ìgbà ni tí bá kàn fẹ́ ó kàn sá máa wà, yìí máa wà, yìí máa wà, yìí máa wà. Màá wá ṣàlàyé ìdí tánàbí fi mú option yẹn. Wọ́n ní Al-Imam Ibn al-Jawzi rahimahullah, òun làwọn ń ṣàlàyé pé èèyàn ò lè kàn decide yẹn o. Ó ní ibi tánàbí ti bá dé kó tó yé báwọn ló bá dé. Ummi lakhtartu muhasabata Allahi ala muhasabati ummi. Wọ́n ní ìṣirò rẹ̀ ló dé yìí o, ẹ wo, ẹ pè ìyá rẹ̀ wá. Ṣé mọ̀ pé by nature, ìyá yóò fẹ́ mọ́ sọ pé, ẹ̀yọ̀ǹda rẹ̀, ẹ̀rọ ọmọ tó jalè tí ìyá rẹ̀ tó ń sọ pé, ẹ̀yí ló fi yóò sàṣe mọ́ fún ọmọ ìjalè ní. Ìyá can be like that. Ẹ tún gbọ́ tí sọ pé sí máa fílẹ̀ ní ilé fílẹ̀. Ìyá can be like that. Àmọ́ tó bá dàlù kí á mọ̀, tí wọ́n bá tún iṣẹ́ yẹn jáde, ó ní àwọn nǹkan tó lè affect màmá tí ò fi ní sí bẹ́ẹ̀ pọ̀. Tí wọ́n bá gbé ẹ̀sẹ̀ jáde, kò sí gbé pamọ́. Ní orúkọ àrùn. Tí a bá fa ẹ̀sẹ̀ jáde tó ní àwọn Ọlọ́run ilé òṣù wá pọ̀, ìyọ̀mí. Nígbà tí wọ́n bá iyọ́ lórí 100, ọ̀pẹ́ lórí púùlù Ọlọ́run ní sí olórí. Gbà tí ìbá ìsìn bẹ́ẹ̀ tí wọ́n ní, ogún ti ṣáájú Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì gbé àwọn èèyàn dìde. Àwọn kan wá bá Ànábì, wọ́n wá ṣe bí ẹgbẹ́ àwọn ti gba Islam. Wọ́n sì dúró pẹ̀lú Ànábì kẹ́ni orí táwọn èèyàn burú dé.
Wọ́n wá lọlé, wọ́n tún wá dọ́gbọ́n fún un. Ó ti rí kó wá àwọn kan tí wọ́n kọ́ wa lẹ́sìn, wọ́n fẹ́ pa ẹ̀sìn wọn nípa. Sallallahu alaihi wasallam, Ànábì wá kó àwọn oníkùránì, wá kó wọn pé ẹ mọ́ àti ha Kùránì láyé Ànábì kìí sí kan tó rọrùn. Sàhábà tó há Kùránì ọ̀pọ̀, wọ́n kọ́ àwọn tó há Kùránì, wọ́n kó wọn fún wọn, ó yá ẹ̀mọ́. Wọ́n sì dojú ọ̀nà, wọ́n sì pa wọn. Wọ́n pa wọn níbi pé wọ́n fi orí ránṣẹ́ pé a ti pa gbọ́n àwọn òwò Islam bí Ànábì bá jẹ́ ànábì kí wọ́n lọ bá wọn. Gbogbo tí wọ́n lọ́wọ́ ipa pa ipa wọn náà. Ànábì wọ́n ṣépè fún wọn. Ẹ̀rí kí lọ́lọ́run sọ? Laysa laka minal amri shay. Ṣé wọ́n náà sẹ̀? Ah, kafura khairullah. Ẹ̀ ìgbà á kiri yìí. Torí ẹ̀ tẹ́lẹ̀ mi bá ló ń bá Ọlọ́run bá tara. Irú ìyẹn ló yẹ kí wọ́n pé ah tí ó yẹ kí ayé àwọn ilé bàjẹ́ ni. Laysa laka minal amri shay. Kọ̀ọ̀kan tó bá wù mí mo lè dárí jì wọ́n pé ah. So òun ni túmọ̀ ọ̀rọ̀ ó, nítorí pé muhasaba tọlọ́run, Ọlọ́run láàánú, innahu arhamur rahim, Ọlọ́run láàánú ju kódà màmá mi lọ. So àwọn ẹ̀kọ́ yìí, àwọn nǹkan tá a fẹ́ sọ yà as foundation this bab, ó ní pé tá bá sọ̀rọ̀ kọ́dàrú nínú àkídà al-sunnah wal jamaa, àìfi kọ́dàrú ṣe ẹ̀rí fún tí ó ti ṣẹlẹ̀. Kan sọ fún yàn pé malam, wọ́n ní iṣẹ́ kan ṣe open ní Chevron àbí NNPC àbí oríṣiríṣi àwọn iṣẹ́ tí yàn lè gbowó tí yàn tí kún sí yàn. Àṣẹ àpá àwọn iṣẹ́ kan wà tí yàn bá gba àwọn èèyàn tó sọ pé èèyàn lè ṣe iṣẹ́ oṣù, pé iṣẹ́ oṣù kìí ṣe ẹni tó bá ń gba sálárì pé kò lè jọ lówó, pé àpò gba sálárì gidi ni o. La ilaha illallah. Ẹgbẹ́ tí a bá gbàgbé yóò kọ́ mi pé subhanallah. Àbí ẹ̀kọ́ ni? Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run pín àwọn àrísìkí sáwọn ibi tó pín sí. So ó pín fẹ́ni kọ̀ọ̀kan náà. So kọ́dàrú kan wá sọ pé iṣẹ́ ìwókùn kéèyàn wá ní ẹmọ̀ tọ́lọ̀ bá kọ ó pè mí, ó sì lọ application, ó sì nǹkan kan. Ó wá ní àkílódé, ó ní à tó ẹ́kọ́ wà náà àkọọ́lẹ̀ Ọlọ́run. Ẹ̀ẹ́kà bá mi bẹ̀ náà ni pé à irú èèyàn wo lélẹ̀? Ó ní pé àyí ṣe la nastadillu bil qadari qabla wuqu'ihi. Kí kádàrá ó tó ṣẹlẹ̀ àìfi ṣẹ̀rí. Wọ́n ní àá gbìyànjú bíi pé kò sí kádàrá. Tó bá wá ṣẹlẹ̀ tán, á wá gbà bí wípé àti mọ̀ tẹ́lẹ̀. Wọ́n wà ní àyíká bá ìṣẹ̀lẹ̀ wà ní á mo ti gbìyànjú tó gbà qadarullahi wa ma sha'a fa'al. Ìjọ wa kan. Ṣùgbọ́n kó tó ṣẹlẹ̀ láì tí gbìyànjú, àìṣe bẹ́ẹ̀, ó ní foundation báàbù tí a fẹ́ sọ yìí. Ẹ rí pé ibi tí Ibn Qayyim ti ń bọ̀ ni pé kéèyàn lówó àti kó má ní, kí ni ìyàtọ̀ rẹ̀? Wọ́n ní in purpose kan lọ́lọ́run fi máa ń fún ẹni tó bá fún lówó. Liyabluwakum ayyukum ahsanu amala. Ẹni tí ò bá ní nǹkan náà, kí ló fi purpose náà? Liyabluwakum ayyukum ahsanu amala. Kí wọ́n ní number one point. Ó ní fa aqsamuhu arba'a. Ọ̀nà bí èèyàn ṣe wá máa ń lo tọ́lọ́run bá bá fún yàn ní sábàbí. Ẹ mọ́gbà ipa sọ pé àtowó àti àìní kí ni wọ́n? Sábàbí ni wọ́n.
Ọ̀nà bí èèyàn ṣe wá máa ń lò wọn, ó ní ala arba'ati aqsam. Ọ̀nà mẹ́rin ló pín sí. Alákọ̀ọ́kọ́, ahaduha mu'attilun lil asbab. Mu'attilul asbabi mu'ridun anha. Ẹn tí wọ́n sọ fún pé ẹ wá sábàbí tí ó ní àgbú Ọlọ́run ti kọ ogun nǹkan, wọn yìí sábà jó lódodo èèyàn. I have seen people like that before. Yóò ní Ọlọ́run ti kọ́, tó wà ní ọ̀hún ni kẹ́límọ̀ Ọlọ́run ti kọ́ tí màá bá ní màá ní ọ̀rọ̀ tó dáa ni, àmọ́ kì í ṣe ààyè tó dáa ló ti ń lò. Ṣe ń tún ọ̀rọ̀ yẹn sọ? Kẹ́límọ̀ pé Ọlọ́run ti kọ́ tí màá bá ní màá ní ọ̀rọ̀ tó dáa ni, àmọ́ kì í ṣe kíni, kì í ṣe ààyè tí ó dáa ni wọ́n ti ń lò. Kalimatul haqqi urida biha al-batil. Òdodo ni pé Ọlọ́run ti kọ gbogbo nǹkan. Ní tí sì jẹ́ kọ́dà kìí ṣe kíkọ nìkan. Ọlọ́run ọba mọ̀ ọ́n pé bí ó ṣe rí rẹ̀. Ó ní kí ó máa bẹ lákọọ́lẹ̀, ó sì wá fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kí lẹ́lẹ́kẹrin? Ó sì ṣẹlẹ̀. Tàbá ti rí báyìí tí ń jẹ́ kọ́dàrù nìyẹn. Àìfíṣẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀. Now, wọ́n á ní alákọ̀ọ́kọ́ lẹ́n tí ò tiẹ̀ kí ń wá sábàbí rárá fún gbogbo ètò ilé ayé rẹ̀, kí wá sábàbí. Wọ́n á ní irú àwọn èèyàn báyìí, àbòsí ni wọ́n sábà ṣe máa wọ́n nǹkan. Èèyàn níyàwó, ó níyàwó, ìyàwó tó ní pẹ̀lú bẹ́ẹ̀ في الشريعة أسباب فقد طعن في الشريعة. Gbogbo sábàbí tọ́lọ́run bá là kalẹ̀ páàfí máa ní nǹkan, ẹni tó bá ti ní kò need, bọ́lọ́run bá sí yóò ṣe ṣẹ̀ríà Ọlọ́run ní bú yẹn, torí ash-shari'atu kulluha sábàb, ash-shari'atu kulluha sábàb. Ṣé ìran wa ṣó lè gbé wa àlùjánnà? Mujarradi salah. Irọ́. Ànábì sọ sallallahu alaihi wasallam, la yadkhulul jannata ahadukum bi'amalihi. Ànábì, iṣẹ́ ọwọ́ ẹnìkọ̀ọ̀kan yín ò lè gbé yín wà àlùjánnà. Ah, wọ́n ní wala anta ya Rasulullah. Ìwọ ńkọ́? Ó ní wala ana illa an yataghammadani Allahu bi rahmatihi. Ó ìgbé lẹ́yìn ìgbà tá a bá wá sábàbí tán, ó tún kún kankan, ó yẹ Ọlọ́run bá ń kọ́lọ́wọ́ ní ó dá mo fi sálì jẹ́nà. But kìíní kan láfi qualify fún àánú Ọlọ́run yẹn, oníṣẹ́ tà ń ṣe láyé. So yẹ wa jàmáà, nǹkan kan láfi qualify pé ah, ok, ó dẹ̀ simple nílé ayé tá a wà yìí nìsín. Kéèyàn ṣe JAMB is not a guarantee wípé irú ẹni bẹ́ẹ̀ yóò lá admission. Ṣé bẹ́ẹ̀ ni? Pé à gbogbo ẹni tó bá ti JAMB yóò lá admission. Kéèyàn ní ó ní very good score ní JAMB àti post UTME kò mean pé yóò lá admission. Tó bá yẹ pé ó ní good score, ó wá admission. In fact, kéèyàn mọ vice chancellor mean wípé yóò lá admission. Ṣàgbà bẹ́ẹ̀? Ṣùgbọ́n kéèyàn sọ pé kán sọ ọ̀rọ̀ ìfún yẹn, kéèyàn ní kí ni àwọn gbé àwọn àjẹ́ náà kan sọ pé tí VC gangan báyìí báyìí lè sọ fún registrar àbí admission officer yìí pé ẹ forúkọ ẹni yìí sí, ah, yóò lá admission. Kọ́ ní ah, yálà ń ṣe JAMB fún.
Ń wò jẹ́ pé bàbá ṣe JAMB kò guarantee wa láàlìjẹ́, kò guarantee wa admission, but VC lè sọ fún admission officer báyìí pé VC àbí tí ó lè VC ẹ̀yà lọ wá VC. Mo rò pé ẹni tó bá lọ school, kíní kan wà sí wa lọ́kàn báwọn, àbí yẹn sí ọwọ́ ni VC wà fún admission officer ní sí ọwọ́ rẹ̀ ni wọ́n kọ admission sí ìsọwọ́ nǹkan kan náà ni wọ́n padà fún ó bí pé nǹkan kan ní ó qualify yẹ láti ní Ọlọ́run tí wá sọ. Ó ní ẹni tí ó wà lìjẹ́nà o, àforíjì òun Ọlọ́run àtàánú òun ní òfò àlìjẹ́nà. Ó wá ní gbogbo ẹni tó bá ti ṣẹbọ, inna Allah qad harrama alayhim aljanna, Ọlọ́run ti sàlìjẹ́nà léèwọ̀ wọn, wa ma'wahum jahannam, ó ní wọ́n ó wọ ná lázìm. Ó wá ní inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. So gbogbo ẹni tí ò bá ti wá sábàbí tó mo sọ pé kẹ́ wá fẹ́ wọ náà nìyẹn. So èèyàn wà lè kírun, ó ní túnmọ̀ hadithu la yadkhulul janna ahadukum bi amalihi, iṣẹ́ yíò lè gbé wọn àlìjẹ́nà. Ká sọ pé ìwọ ńkọ́? Wala ana, èmi gan ó kù àánú Ọlọ́run. So àánú Ọlọ́run yẹn òun ló fi jẹ́ pé ìrun wa sábàbí ni, ààwẹ̀ wa sábàbí ni, ìjọsìn wa sábàbí ni, ó sì kún kankan tá à ń retí lọ́dọ̀ Ọlọ́run. Gbáàdì ẹ̀rọ jókòó síbẹ̀, ó gbọ́dọ̀ sáré jókòó síbẹ̀. Fasawfa yuhasabu hisaban yasira. Ó ní kí ni hisaban yasira yẹn? Wọ́n kan innama huwa ardun. Ọlọ́run ní ẹ̀yẹ zero kódà Abubakar Siddiq wọn ní kí wọ́n tù. Kò sí nǹkan tí ìmọ̀ tí mo kọ́ láyé tí mi kì í fẹ́ mú wá síbi ẹ̀sìn pé kí láǹfààní tí mo lè rí bẹ́ẹ̀. Eléyìí tí mo fẹ́ sọ yìí náà. Ẹ̀ ń wá bí mo ṣe lè gbé kalẹ̀ fún wọn tó fi gbọ́ mi yé. Ok, ta ló ti wọ ní medical doctor nǹkan mi báyìí? Fílẹ̀. Tíátà níbi tán ti máa ń ṣe surgery fún yàn. Bóòlù ṣe máa ń clean tó? Wọ́n ń clean gan. Ẹnìkan sọ fún mi pé ibi tí wọ́n ti ń produce àwọn solar panel, wọ́n clean jù bẹ́ẹ̀ lọ. Ìdọ̀tí kankan kò gbọ́dọ̀ miss mọ́ any party, kò gbọ́dọ̀ miss mọ́ nígbà tí wọ́n fẹ́ produce ẹ̀ gangan. Any party, very clean. Ó lè jọ pé mi náà rí tó jọ ń bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé level kan ní nǹkan máa ń máa dé? Ibi tá a jókòó sí, àwọn kan ò lè jókòó bẹ́ẹ̀ o. To them ó ti dọ̀tí wọn pé ah, how manage? Mama sin ni. Ah, subhanallah, you are trying. Subhanallah. Yes. But level kan ní nǹkan wọ́n mọ̀ dé tó fi jẹ́ pé ìtẹ́yìn ìgbà kó mọ́ ẹ̀ gan wọ́n tún lè reveal nǹkan kan bẹ̀ tí wọ́n ní ilé náà ìdọ̀tí díẹ̀ ṣì wà ń bẹ̀. Òṣùwọ̀n tó fẹ́ fi wọ̀n wájọ́ gbé ní àkíyàmọ̀ ó máa débi wípé kò sí tí ò ní reflect bẹ̀, kò sí. Wa man ya'mal, faman ya'mal mithqala dharratin khayran yara wa man ya'mal mithqala dharratin sharran yara. Bó ṣe lè wù kó kéré tún mithqala dharra yóò reveal ẹ̀. Ìdọ̀tí náà lélẹ̀. Ṣé èèyàn wá lè bọ́nù yẹn ni?
So wọ́n ní àti gbogbo àwọn sàbí pátá, innama huwa ardun. Àyíkàn gbé báyìí. Tẹ́bá yìí ti gbé wọn ni, ah, ẹmọ́ tu ẹjọ́ máa lọ. Àmọ́ o, tó bá ti kù díẹ̀ kí wà lìjánà, Ọlọ́run wà pé yàn, ya abdi. Wà ní jẹ́ nìkan kan sí bẹ́ẹ̀, hijab láàrin àwa àti ẹ̀. Wọ́n rò pé ó jẹ́ lọ o. Òun náà ti mọ̀ báwọn. Fa'alta kadha wa kadha wa kadha wa kadha yawma kadha fi waqti kadha bi kadha. Bẹ́ẹ̀ ni. Ó ní, Ànábì ní fayanzuru yaminahu la yara illa an-nar wa shimalahu illa an-nar wa yazunnu anni qad halakt. Yóò ní, ah, yóò ní, ah, qad halakt. Mo ti kú báyìí. Jẹ́ òkun ara rẹ̀ gbá, òun ti kú. Yàní, àwọn fẹ́ràn bírí. Kan tó kọ́ mọ́sálásí náà mo ti parí ẹ̀, èmi. Ọlọ́run á sọ pé ṣé kí n gbé ẹlẹ́rìí dé èdè fún ẹ. Yóò ti wá rò pé ẹlẹ́rìí ibo lẹ́lẹ́rìí wà. Wọ́n ní tọ́lọ́run agbédìde ni pé wà ní kí ìtàn rẹ̀, ìtàn ẹ̀, ọwọ́ rẹ̀, kó máa sọ̀rọ̀. Wọ́n á ní, ọ̀gá wa yìí, eléyìí ibú ni o. Pé kódà, ìmọ̀ fi mí ṣe báyìí, ìmọ̀ fi mí ṣe báyìí, ìmọ̀ fi mí ṣe báyìí. Ọlọ́run sọ lọ Suratu Qaf, àbí? Ẹ́? Kí ló sọ? Wa qalu li juludihim lima shahidtum alayna. Wọ́n máa sọ fún ẹ̀wọ̀n ẹ̀yà ara wọn tí ń sọ̀rọ̀ ká, kí ló dé tí ẹ̀yin lẹ wá ń tú àṣírí lónìí? Wọ́n wá máa dá lóhùn pé antaqana Allahu alladhi antaqa kulla shay. Ẹni tó ní ká sọ̀rọ̀ lẹ́ni tó bá ní kí èèyàn sọ̀rọ̀ yóò ní dákẹ́. Ó ń gbé gbogbo pátá ara wa ló wà ń bẹ́ nígbà tí à ń dá àwọn ẹ̀ṣẹ̀ tá ń dá, Ọlọ́run sọ wá kúrò ńbẹ̀. Àwọn náà lọ́lọ́run ti padà bí pé kó jẹ́rìí lẹ́yìn àlọ́ ìjọba lọ́kẹ́ ọ̀. Almuhim, èèyàn kì í lo qadar ní ẹ̀rí kó tó ṣẹlẹ̀. Yá qadar. So, ìran ẹni alákọ̀ọ́kọ́ nú àwọn èèyàn tí wọ́n fi nǹkan ṣòfò, òun làwọn tó yẹ pé sábàbí àti dí nǹkan rí, ó ní kò gbé sábàbí. Ó lóun ló sábàbí yẹn, kò ní wá sábàbí láti dí tó fẹ́ dì, kò ní wá sábàbí. Kò ní kíyàn fẹ́ máa di nǹkan, kíyàn máa máa wá gbogbo ọ̀nà tó lè mú nǹkan yẹn rọrùn. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Èèyàn lè fẹ́ di senior consultant neurologist ní UITH. Wọ́n ní, ṣe ti gba JAMB? Ó wá rẹ́rìn kẹ́. Ẹ̀sà mọ́ fọ̀rọ̀ Allahu sírí sí. Wọ́n ní, bóun ṣe wà gan wọ́n lọ secondary school. Wọ́n ní, kò tí ì le, kò tí ì le. Àti gbọ́tàn bẹ́ẹ̀ pé èèyàn lọ secondary school. Ṣé correspondence learning lẹ wá ń ṣe àbí? Ó ní kí ní jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní tẹ́ mú ìwé, tẹ́ yanjú ẹ̀, tẹ́ wo exam, tẹ́ kọ, tẹ́ sì pass ẹ̀, wọ́n ní correspondence learning. Ọlọ́run kágbára lórí ẹ̀. Ìwé wo l'Abubakar kà tó fi di ọ̀gá gbogbo ayé, ó jẹ́ khalifa? Ẹ̀ ṣe, in tó ń jẹ sí ìwé yẹn náà fi ń ṣe qualification bẹ́ẹ̀ ni.
Wà gba JAMB, kò sí nǹkan kan, ó sáwà dúró. Wọ́n á ní kí wọ́n àwọn èèyàn wá àti jẹ́rùpọ̀ bẹ́ẹ̀ bóyá CMD ní UITH wá sílẹ̀, òun náà sì kó ságbádá. Sẹ́wọ̀n pé tá bá bí pé kí ló ń jẹ́ ophthalmology, ẹ̀wọ̀n ó padà tó bá ti fẹ́ mọ̀ sọ̀rọ̀ ẹ̀wọ̀n yẹn dúró, a gbọ́dọ̀ record rẹ̀. Ìgbà tó bá fẹ́ la inú rẹ̀ báyìí pé ah, nítorí ẹ kọ́kọ́ sọ yìí, ah, a gbọ́dọ̀ record rẹ̀. So èèwọ̀ ni ìbáṣẹ̀rí àwọn kéèyàn má máa wá sábàbí fún téèyàn bá fẹ́ láyé, àwọn máa ń wá sábàbí ni. Ẹlẹ́ẹ̀kejì, fún tó fẹ́. Mú kí ìbọn àléyà yóò gbàgbé gbogbo tọ́wọ́ wọn bá ti tẹ̀ láyé torí pé wọ́n wá sábàbí ẹni tó bá ilé wá sábàbí dandan ni kó ṣẹlẹ̀. Ṣiṣẹ́ tán kó sọ pé Ọlọ́run, ẹ wo nàbí Ibrahim àti Ismail, kí lọ́lọ́run bá sọ ń pa wọn? Wa idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayti wa Ismailu rabbana taqabbal minna innaka antas sami'ul alim. Ìgbà tí wọ́n ṣiṣẹ́ tán, wọ́n kọ́ ṣe tọ́lọ́run bá rán wọn. Wọ́n ṣiṣẹ́ tán, wọ́n ní rabbana taqabbal minna, sábàbí làwá ti síwájú yìí o, taqabbal minna, Ọlọ́run gbà ó. Àwọn àfáà kan yọ hikima tó lágbára jáde mẹ́ ọ. Ẹwọ́n bá tó sọ rabbana taqabbal innaka antas sami'ul, ó ní nígbà tó wá di kí wọ́n ṣe ẹ̀sìn, ṣe bọ́rọ̀ lé ní Ọlọ́run kàn ní kí wọ́n mọ ilé iṣẹ́ wọ́n sì mọ́ wọ́n mọ́ bèèrè lọ́dọ̀ Ọlọ́run wa pé block mélòó ní ká gbé, because ọ̀rọ̀ ilé ayé ni mímọ́. Ṣùgbọ́n bí a tó di ẹ̀sìn hajj, wà á rí náà manasika, bóò ní ká sì ṣe hajj, wọ́n ní ẹ̀rí pé al-aslu fil ibada at-tawaqquf. Ìgbà tó di bí tẹ̀sìn, wọ́n ní wà á rí náà manasika, bóò láti ṣe hajj, ó yẹ káàkiri àwọn ọkọ̀ máa ṣe kìíní kan lọ, wọ́n á ní Ọlọ́run ti ní ìwọ̀n náà dáadáa tẹ́ wá ń ṣe yìí, àbí ẹ tí wá sí dáadáa tó wá ti di bí ìbádà, wà á rí náà manasikana wa tub alaina. Gbogbo tábà tó wá pè ní ìbádà tọ́lọ́run bá fẹ́ gbà yóò ní ká ṣe wá foríjì lẹ́yìn ìgbà tá bá parí rẹ̀ tán. Almost gbogbo ìbádà lónìí. Bẹ́ẹ̀ parí sọ́lá, astagfirullah, astagfirullah. Bẹ́ẹ̀ parí hajji, a sọ wípé fa idha qadaytum manasikakum fadhkurullaha kadhikrikum aba'akum aw ashadda dhikra. Almost gbogbo ẹ̀. Ẹ̀ ń ṣe Ramadan, tó bá ti di Laylatul Qadr báyìí, Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Almost gbogbo ìjọsìn ọ̀ranyàn ká wá foríjì, nítorí pé kò sí àforíjì tá a fẹ́ ṣe yìí, a lè ṣe gẹ́lẹ́ bọ́lọ̀ ṣe fẹ́. Ibi tágbára bá gbé náà pé gbogbo tó bá ṣẹ́kù sí Ọlọ́run foríjì wa. So àwọn ẹlẹ́ẹ̀kejì ni mukibbun alayha, àwọn tí wọ́n gbé ara lé sábàbí. Waqifun ma'a jam'iha wa tahsiliha, yóò ní tó bá ti wá sábàbí láyé, àwọn ni wọ́n bí pé ẹ ṣe wá dépò tó wáyé, yóò ní I am very brilliant, mo mọ̀wé ẹ̀rù gan bè mí gan, mo mọ̀wé tẹ́rù ń bà mí. Ẹ̀ tí gbọ́rú ẹ̀rí ìkànnà ẹni tó sọ̀rọ̀ yìí, ìyẹn dáadáa ni, àmọ́ maybe in a good context àwọn ti sọ. Wọ́n láwọn lọ ṣe exam, interview níbi kan, exam náà fáwọn àwọn sí pọ̀. Àwọn wá jáde pọ́nà exam hall, àwọn tó jẹ́ bí ọ̀gá àwọn bí á bí ìsìn lecturer tó kọ́ àwọn ní school, òun náà wá fún interview yẹn.
Àwọn apari wọn ní, àà, ìlànà pípú yìí o, àìwọ́ sí jà sí wa kí ní ẹ lè bàjẹ́ rárá wọn ni wọ́n ti mú mi. Ó rọ̀ bàjẹ́. So ó lè lójú tí wọ́n ló lè rí èmi ni wọ́n mú. So àwọn ọ̀gá ẹ̀ tí ẹ mọ́ kọ́kọ́. So maybe in a good context. Orí ń súnmọ́ lẹ́ńtán lọ sọ bẹ́ẹ̀. So asbab èèyàn lè ní kìbáàbù lé lórí kí èèyàn sọ pé àbíyàn bá ti sí báyìí ó gbọ́dọ̀ ẹ ti mọ nínú gbólóhùn èèyàn gàbí èèyàn ṣe A particular course tó tá a ṣe. Okay. Wá díjọ́ test, mo gba 24 over 30 ní test. Sọ pé ẹ̀ ní ronú bí wọ́n wá yẹn, àbí? Ẹ mọ̀ ní, à, iṣẹ́ ìdìbò sójú ọwọ́. Àwọn ayé gidi ló yẹ ká sọ yìí. Ó wá di ní exam, seven questions ló fún wa. Exam. Number seventh one, ó pọ̀ gan. Kò lè gbà mí less than bí i three, four, five pages. Wọ́n á rí pé àwọn yòókù simple, kó wọ́n mọ̀ fi seven yẹn sí pé kò fẹ́ ká gbà á tán ni. Wọ́n á bẹ̀rẹ̀ lórí seven. Ní tí ń ṣe lọ, wọ́n á ṣe mistake. Wọ́n á ní, à, ń fẹ́ kó ní ti yá iṣẹ́. Òun kàn sọ ẹ̀, wọ́n á start ní, mo kàn gbọ́ submit. Bóòlù ẹ̀ tí wọ́n sọ àṣẹ submit lọ́rẹ̀. Ṣé mo pé wọ́n ti wọ́n sọ pé 5 minutes more, 10 minutes more in this particular example sí tó jẹ́ bẹ́ẹ̀. Àwa parí, wọ́n á gba ìwé báyìí. Lucky enough, ẹni tí ó gbàwé ọ̀dọ̀ tèmi ló ti bẹ̀rẹ̀, àbí line báyìí ló ti bẹ̀rẹ̀ pé ẹ mú wá. Mo kàn fún báyìí náà. Ìyẹn rò pé mo gbà tó 10 over 70. Ó yé mi yan dáadáa pé á, la ilaha illallah. Sábàbí ni gbogbo nǹkan láyé, Ọlọ́run ni wọ́n sọ tí ó ṣẹlẹ̀. Ó yé mi dáadáa. Ẹni tí mo ń wò pé àmì fẹ́ fèsì yá ìyá. Ṣé àwọn tó náà bá rí test yóò sì ní, ah, mashallah. Ní ìrọ̀ gbogbo tó tẹ́. Mi ò tún ṣe wà mọ́. Ìmọ̀ bó ṣe fún mi ní tó fún mi. Ìmọ̀ bó ṣe arrive síbẹ̀. So, ìyẹn lè kàwé. Ìgbà tá a wà ní 100 level, a ní two courses kan. Major courses wa ní mathematics, òní courses yẹn. Ìkan wà náà tó jẹ́ pé mo weak ńbẹ̀. So, mo try láti make effort. Mo á tọ́jú kejì tó jẹ́ pé mo ní strength ńbẹ̀. Rà ilé strength ni. A wá fẹ́ wọnú exam hall. Professor yẹn mo sì máa ń rí wọn dè ní kí n má dá ọkọ rẹ̀. Torí ìkà ló ṣe fún wa gbà náà. A wá gbọ́ pé most of nǹkan tá a fẹ́ ṣe yìí o, calculator lè solve ẹ̀, wọ́n dẹ̀ gbà ká mú calculator wọlé. So instead tá a fi àjẹnu calculator, a bá fẹ́ gbà, we about bí 11 or 15. A fẹ́ wọnú exam. Bá a ṣe fẹ́ gbà, bí èmi ṣe fẹ́ gbà, àṣà ti ń pè, yá, ó yá, ó kù àwọn kan, ó kù kìíní kan, last batch. Kí n lọ gba calculator, yóò kàn ní from here to there, you are not writing exam today. Gbọ́ pé irú French wo ni ní sọ? 100 level student. Ó mú iṣẹ́ o.
Abẹ́ from that time títí di Maghrib kò gbà. Àwọn ọ̀gá wa wá láti department wọn abẹ́ kò gbà. Mo rántí pé mo ní statistics kan jọ náà, one to one. Wọ́n ní ẹ jẹ́ lọ sí kó wọ́n di méjì. Most àwọn táwọn lò ilẹ̀ lọ nígbà yẹn torí course yẹn. Sì fún mi ìwé, ó sì staple ẹ̀ kí n lọ fẹ́ ń tá fẹjọ́ rẹ̀ sùn. Mo kàn já ni. Bàbá ńlá doubting Thomas ní. Mo kàn já ni. Ó ní tó kọ síbẹ̀ ní "Listen to this boy." Mo ní èmi kò sí kò kọjú àná. Mo sì ra, mo sì kúrò, mo sì padà lọ. A sì bọ́ wọn. Ok, àtúntò wa kọ another letter pé kì í kán jẹ́ ká ṣe kí ní kankan kan. Àwa lọ mọ́ wo dín faculty àwọn tó bá ní wọ́n ṣe kí la máa ń pè náà, make up exam. Mo wá rẹ́ nìkan bẹ̀, wọ́n wá fún un ní àǹfààní kó wá kọ make up. Ah, wọ́n á kọ kí ló ṣe? "I slept off." Wọ́n ní, ah, èmi ilé ẹ̀kẹ́ gbé wá sí bíbá náà. Kí náà ló ṣe ní ẹ? Ó kàwé títí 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 lóru, ó sì jí lẹ́sìn mọ́, ó sì lọ wẹ̀ lóstẹ̀l, ó sì padà sí kíni, ó sì rò pé ah, ìbí 9 ní exam, ó sì kírun, Allahu Akbar, ó sì sùn. 12 ló jí, 12. Ṣé mọ̀ kó máa ń ṣẹlẹ̀ dáadáa? Ẹ ti gbọ́ rí o. 12 ló jí. Lára tó kó bá tó fi jí 12 rí pé àwọn yòókù rẹ̀ ti kúrò ní hostel, àwọn náà ti lọ. Bí a ṣe bí lágbájá ni. Ibi tó wá fẹ́ fọ́ ní sẹ́mi dáadáa nígbà tí wọ́n sọ, wọ́n ló wá tún jí, ó tún wá jáde, òun ti wá rò pé ah, just 30 minutes náà ló fi sùn. Kò wágbó tó fi mú course form, mo ti gbàgbé gbogbo kìíní ẹ̀gàn sí course form náà ní tó fi mú course form, tó fi gbé ID card sọ́rọ̀, tó fi fò jáde pé kó mọ lọ SLT. Wọ́n ló wá rá àwọn mate ẹ̀ lọ́wọ́ ní so wọ́n ní àti parí exam pé ẹ parí fún wallahi, ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Gbogbo tó kójọ yẹn o, asbab. Ìgbà tẹ́ wà ní school, ẹ ra àwọn ẹ̀yàn kan, àwọn ni wọ́n mọ̀ sábà lead níbi àwọn aspect kan, kò tí ì ní pé ìwọ kọ́ ló fún níṣẹ́. Wọ́n ń ṣẹlẹ̀ dáadáa. Gbogbo tí wọ́n kójọ yẹn pátá, asbab. Ẹnìkan kọ ọ̀rọ̀ kan pé ah, ìgbà tó ń wà ní school, secondary school, pé middle kìíní lòun. And this is one of the things tó yẹ káwa náà to understand. Middle yẹn mean pé òun ṣe scholar, òun sì ṣe the last. Àmọ́ gbogbo àwọn tí wọ́n nídìí àwọn kíláàsì yẹn dàgbà yìí, Ọlọ́run ṣàánú àwọn. Ó mi pé sábàbù làwọn nǹkan tí wọ́n ń kó jọ ńgbà náà, ó lè má padà di result tí wọ́n fẹ́. One would think that number ẹni tó bá ń ṣe first, second, third, fourth kíní kan ní kíláàsì yẹn, nígbà tí ó bá fi di future tó yẹ yí wọ́n ti fẹ́ lò náà, àwọn náà lẹ́mọ̀ bá bẹ̀ẹ́ kàn rí pé reality kò support ẹ̀. Ìmọ̀ bóyá ti experience tí ń sọ dáadáa o. So ìtumọ̀ ẹni pé Ahlus Sunnah a kì í ṣe inkibab.
Ala al-aqdar, ala al-qadar, ala al-asbab, afwan, ala al-asbab. Ká sọ pé sábàbí èèyàn ẹ́ kí bá tí ni in tí gbogbo èèyàn máa ń ṣe tó yẹ pé tó máa ti ṣe a máa já sí dáadáa fún wọn, ìwọ lè ṣe tọ́lọ́wọ́ sí lóní nǹkan mi. Ẹlòmíì díẹ̀ ni ó sì ṣe, ẹ̀yin kó yóò tún kọ́ yín bọ́n ṣe ń ṣe, bí wọ́n ṣe ń ṣe rèé, ẹ sì try ẹni ó kàn fi iṣẹ́ pamọ́ níjọ́ láìbí náà ṣe ṣe nìyẹn. Fẹ́ lọ dá hospital kalẹ̀ tó wọ́n fi ran àwọn mùsùlùmí lọ́wọ́. Àwọn òsínbẹ̀, of course, ẹni tó ju àwa lọ ní o. Wọ́n ní akọ́kọ́ máa ran àwọn mùsùlùmí lọ́wọ́, òun nídìí owó púpọ̀. Mo sì mọ̀ wípé yes, mo mọ àwọn èmi náà ti lo hospital yẹn rí, gbẹ̀lá bí Aisha sí. Mo sì mọ̀ pé yes, àwọn èèyàn pọ̀ tí wọ́n máa lo hospital yẹn, kódà tó máa ń jẹ ní ẹ ló, but ẹni yẹn wà lára àwọn tó ní biggest hospital ní Ọ̀ṣun State báyìí. Àwọn táwọn wá wò pé nǹkan míì làwọn fẹ́ lọ ṣe táwọn pé káwọn wá àmásò wọn padà lówó yẹn gan tó ẹni. Ọlọ́mọ ń ṣe bẹ́ẹ̀ gbà mí. Sábàbí Ọlọ́run gan ni máa gáìdì àti sábàbí tí ó di nǹkan. So alùsúnà ìtún wá padà dandan ní ká wá sábàbí, mo rò pa ti gẹ́tẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àìgbé ara lé sábàbí bí wípé kò sí nǹkan mi, béèyàn bá ti jù báyìí ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. So téèyàn bá ti ń plan, yóò ti máa fààyè kọ́dà rẹ̀. Téèyàn bá ti ń plan, ó sì lè má rí bẹ́ẹ̀ o. Téèyàn bá ti ń plan, ní wọ́n bí ó sì lè má rí bẹ́ẹ̀ o. Ọlọ́run kẹ́mi ní aspect mo fẹ́ sọ yìí nígbà tá a kéré, wallahi lazim. Yìí máa ń sọ fáwọn ọ̀rẹ́ wa dáadáa, láti wọ́n rò pé tá a bá dàgbà lówó yìí, ó lè jẹ́bi tọ́nà pé àwọn sí àwọn tí ò ní lówó mi. Mo rántí mo máa ń tẹnu mọ́ dáadáa fáwọn ọ̀rẹ́ wa. Kódà mo máa ń sọ débi wípé káyà máa prepare kalẹ̀ tó wáyé pé wọn ò pín owó máa wa, ká lè wo bá ṣe live life wa. Mo rántí pé mo máa ń sọ tí mo ti mọ̀ pé wọ́n ní pín owó máa ẹ understand, ẹ ò bá ẹ̀ lábájọ yí rẹ̀ pé ti mọ̀ tẹ́lẹ̀ yìí mọ̀ tẹ́lẹ̀ o. Ọ̀ ẹ̀kan rẹ̀ nìyẹn. Ẹ̀rí ẹ̀ bóyá tẹ́ sọ́n gan ni òjẹ́ náà kọ́dọ̀ ló ẹ̀ bá ti kù. So tí èèyàn bá ti ń plan, èèyàn máa ń plan kọ́dà rò mọ́ pé ẹ́ gbogbo ń tá a kó kalẹ̀ ó lè mọ̀ rí bẹ́ẹ̀. Tá a bá fẹ́yàwó, ẹ̀rù bá wa pé sá bímọ àbá bímọ. A sì bí àbá bí decision kan ní lọ́dọ̀ Ọlọ́run. Gbọ́dọ̀ mọ̀. Tá a bá ń wá owó, ẹ̀rù bá wa pé à ń ṣiṣẹ́ nínú ìlú àgbẹ̀mù ṣé yóò di result bá bẹ̀rù decision kan ní lọ́dọ̀ Ọlọ́run. Báyìí ni wà rí o, kí wá ní Ibn Jawzi wá sọ. Ó wá níbi títà Ànábì tí wá yàtọ̀ rẹ̀ sallallahu alaihi wasallam. Ànábì wá wo gbogbo ilé ayé lọ yányá, ó sì wọ Ọlọ́run ọba rẹ̀. Ó wá rí pé decision Ọlọ́run ọba máa ń dáa ju decision yẹn lọ. Wọ́n nítorí ẹ̀ lànàbì sọ pé Allahumma ij'al rizqa ali Muhammadi quta. But èèyàn lè gbọ́rọ̀ yẹn pé ó ti choose now, kí ló tí òkú lẹ̀ sọ fọ́lọ́run wa pé èyí tó bá dáa jù, wọ́n ní ó wá nídìí. Asaru kan wà tí wọ́n sọ nípa Suleiman bin Dawud alayhi salatu wassalam.
Wọ́n Sulaiman sọ pé kullu al-aish qad jarrabna. Ẹ̀yẹn tó ń sọ kullu al-aishi qad jarrabnahu linahu wa ghalizahu. Ó wù mí kí n tó sọ kullu al-aishi, gbogbo ìsẹ̀mí, gbogbo all level tí èèyàn lè fi gbígbì sí ayé, qad jarrabnahu, àwa ti taste ẹ̀. Linaha, kí ayé rọ̀yàn lọ́rùn, kò ti taste ẹ̀. Kó wá ní ustaz, ẹ̀yin gbádùn. Wọ́n ní irú kó wá ní à gbogbo táwọn ní yìí, òun fẹ́ lè sọ pé 40% péré ìgbádùn táwọn rí bẹ́ẹ̀. Ìbá bẹ̀rẹ̀ sí dárúkọ àwọn ọ̀tẹ́dọ́lá nǹkan kan, ó ní àwọn ọmọ ń sí òun. Ẹni tá à ń sọ yìí, ó fún mi ní tíì pé kí n mu tíì tí ò lówó, kí lẹ́ máa expect? Ah, pé ah, mashallah. Ní ibi sẹ́gbà mi ní ẹ̀yin lẹ́ẹ̀dá tí ilé. Ó ní ah, it's good for the body. Ewé kan ní láti ilẹ̀, èmi ò mú ewé. Ẹ̀yin wọn mú ewé, èmi ò mú ewé. Ẹ wá mílìkì sí kó ṣe dáadé. Ó ní ah, you know, milk itself, ah. Ẹ̀mí ò lè mi mọ̀ mú tó sọ. Mọ̀ mú ewé. Ewé ní mú o. Ewé. Kìí ṣe Lipton o. Kan ju ewé sínú omi gbóná sí ní kíní kàbá ìtàn bá wọn wípé wọ́n á ju ẹ̀ síbẹ̀, ewé yẹn wà torí síbẹ̀, ó ló ń fọ gbogbo toxic, kó mọ́ fọ nǹkan kan. Èmi ò ní láti fọ nǹkan kan. Mo ní ọ̀rẹ́ mi kan tí a jọ lọ bí ìnáwó kan. Wọ́n kò wá síbẹ̀, wọ́n á serve wa, èmi ò like àwọn soft drink kankan, èyí like ẹ̀ lọ títí. Wọ́n á serve wa. Wọ́n á ní, ah, èmi ìfìfì ẹ́ complain. Ah, àbúrò kìíní. In fact, ọmọ ẹni nǹkan ẹ̀kọ́ lórí ìjókòó wọn náà, ẹ̀yin ẹgbà kìíní. Hàn, mo ní èmi ò mú tèmi. Wọ́n ní ẹ̀fí síbì. Tí máa mú tèmi tó máa mú eléyìí. Wọ́n ní, ah, ó fẹ́ pa mí lẹ́nu. Wọ́n ní, ah, wọ́n ló máa ń kọ́ sí kìíní kan. Ó ìsàwọn olùwà ẹ̀. Ìgbà tí mo sọ kán, ó ní àwọn kọ̀díjà ẹ̀ ń dára yín láàmú. Wọ́n ní kí n tó tó mọ orú rẹ̀ báyìí lè sìn. So gbogbo tẹ́jọ́ sọ, èmi kọ́ ló ń bá wí. Èmi kọ́ ló ń bá wí. Ẹ kó wá fẹ́ mi. Yaqulu Sulaiman bin Dawud alayhi salatu wassalam, kullu al-aishi qad jarrabna. Gbogbo ìsẹ̀mí pátá láti tẹ́sì orí, linahu wa ghalidahu. Àríbi táyé ti dẹrùn, a sì ríbi tó le. Ẹ jẹ́ n fún yín ní àpèjúwe kan. Tí èèyàn bá níyàwó, ìyàwó ẹyọ kan tí ò lówó lọ́wọ́, tó bá lọ́rọ̀ rí lẹ́nu, tó sì níwà dáadáa, ìyàwó yẹn lè rí ẹni tó ní bílíọ̀nù tí ò ní fẹ́. Ǹjẹ́ mọ̀ pé níjọ́ tí èèyàn bá bẹ̀rẹ̀ sí lówó báyìí, tí kọ́kọ́ mọ́ yarí mọ́ lọ́wọ́ ìyàwó yẹn. Innal insana la yatgha ra'ahu istaghna. Ara tí kọ́kọ́ mọ́ yàwó mọ́ lọ́wọ́ ìyàwó yẹn.
Yóò kàn tí wọ́n pé lifestyle kan wà pé because òun fẹ́ ṣakọ, ó sì fẹ́ sọ fáwọn ọ̀rẹ́ rẹ̀ pé àti wá padà make ẹ̀. So ó lè lóun fẹ́ mọ ta báàgì pé ó mú ẹmú lọ lé kí tẹ́lẹ̀ ní pé ẹ̀yẹ àwọn tí ò lówó ní lọ lé kéwù ilé kéwù. Ẹ rí pé ní ìsìn ẹ̀tọ́ ẹkú tó bá délé kéwù tẹ́lẹ̀ yóò kàn jókòó ni, yóò tún bá máa mú àwọn ìtẹ́ kan dání, kò ní wá máa sọ̀rọ̀ wọn nílé kéwù. Tí ustaz bá sọ pé ma wal kalam wà lọ, yóò ní ah, ustaz fi sọ yẹn ìfẹ́ wọn tàbí tí ìwọ ohun sọ ní à subhanallah. Bí sẹ́mi ilé kéwú. Ẹmọ gbọ́ ò, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó bá ti délé kéwú yóò mú dáìpọ̀ ọmọ rẹ̀ yóò ní gbà. Ẹgbọ́rí kò tó bẹ́ẹ̀. Gbogbo nǹkan ló nílé ayé, kò gbọ́dọ̀ dánwò. Ìyàwó rẹ̀ kàn sọ pé mo jẹ́rìí ẹ jẹ́ fi orí ejò ọmú. Òun ló sọ pé èmi wọ́n kàn dán mọ́ ní rẹ̀ wò ní kò tó bẹ́ẹ̀. Gatekeeper rẹ̀. In tí ń sọ ìkí sí riwaya à ń wá sítọ́ o. Ìyàn bí ẹgẹ́tẹ̀ àkbárọ̀ ní kìí sí àdásà náà o. Àkbárọ̀ ní kìí sí àdásà náà. Yàní mo rí báyìí gatekeeper ilé kan tí mo gbé wà kan. Ìyàwó méjì lọ ní sí ibi táwọn sàn. And they are living fine. Wọ́n dé wẹ̀ lásìsọ ní no problem. Mi rí bí wọ́n ìjàrí lẹ́ẹ̀kan wáyìí. Mi ìrántí pé mo bá wọn bí tán ti ń jàrí wáyìí. Wallahi alazim. But ẹ mọ́ ẹ imagine tí ọkùnrin yẹn bá lọ wọ́n jáde wípé òun làwọn afáà sọ pé likulli ni'matin fitnatuha. Gbogbo ìkẹ́tọ́nà bá bá fún yàn láyé ló ní fìtínà tí ẹ̀. Likulli ni'matin fitnatuha. Ó lè mọ́ kọ́dọ̀ ó lè mọ́ rí gbogbo ilé ayé gan rò tí mo bá ti ẹ lọ pé wọ́n ti jọ tí ilẹ̀ bí ilẹ̀ bá ṣe ń dẹ̀ mọ́yàn ní ìṣe tó yàn sí àfi tẹ́ ẹ bá gba títọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyàwó ni tó lè ru omi tẹ́fẹ́ ọkọ rẹ̀ ilé tán gbé kò ní bọ́wò, kò ní kíní kan tí ó lọ ru omi from distance, ọkọ rẹ̀ wá gbalé tí wá ní bọ́wò ní ìsìn. The next thing tí ó tún mọ́ complain ni another thing. Kí ẹ̀ tí wá sọ pé ah, dúpẹ́ fọ́lọ́run. A ti sọ níjókòó yìí wípé Ọlọ́run lè fi wá àtọkọ rẹ̀ sí condition tó yẹ pé a room self con lẹ́ẹ̀mọ̀ gbé òsì ní face me and face you ní ẹ̀sìn ní lọ́pṣọ̀n. Kìí ṣe room self con, face me and face you, ẹ̀sìn ní lọ́pṣọ̀n. Ẹni tó bá wà ní ipò yẹn wọ́n yìí sábà lè gbéraga púpọ̀ because condition yẹn gan ti humble already. Àbí ó wà lára àsìbáàbù tí àwọn aláìní fi máa ń wà àlùjánnà. Aláìní ò ní ní reason láti tó máa sọ kí níkan yóò kàn yé tó wá ní wá lálùkọ̀ yóò lọ alùkọ̀ yóò nígbà tá lálùkọ̀ kí láǹ sí ní. Olówó ní ọmọ wo pé ah, stars ó túbà yẹn gùn, you know I have a meeting after, ah, ọ̀rọ̀ tẹ́sán yẹn nice, but ẹ jẹ́ ẹ bá wa summarize ẹ̀. Owó wò pé Bá ti ní lọ́jà rí àwọn olówó sí mọ́ sínú. Òun lè tètè sunkún tó wá ń bẹ lọ́n. Tẹ́ bá gbọ́ tí Hasan al-Basri sọ pé nínú tí máa ń ran ẹ̀mí lọ́wọ́ jù ẹ̀yẹni al-huzn, ìbànújẹ́ máa ń ran ẹ̀mí lọ́wọ́ gan. Ó ní darajatu a'la darajati yawm al-qiyamati lil ulama wal hazinin aw wal huzan. Ipò tó ga jùjọ́ gbé náà kíámà nípò àwọn ànábì Ọlọ́run àti ipò àwọn tí ẹ́ pé inú wọn ò dùn láyé. Kí nìdí? Ìyẹn máa ń keep wọn away from ayọ̀pọ̀rọ̀. Ayọ̀pọ̀rọ̀ yẹn Ọlọ́run wọn against ẹ̀. La tafrah, inna Allaha la yuhibbul farihin. Àwọn aláyọ̀pọ̀rọ̀ Ọlọ́run ò fẹ́ràn wọn. Ta ní mọ́ jẹun tán? Abdurrahman bin Auf radiyallahu anhu, wọ́n sáàvẹ̀ ní oúnjẹ ńjọ́ kan. Irú ọ̀rọ̀ oúnjẹ tán wá sáàvẹ̀ ó wá wà òkè. Tọ́lọ́n sì mọ ẹ̀dá rẹ̀ tó jẹ́ pé láti ìjọ karùn-ún ibi tí ọmọnìyàn ya aláìmoore dé, tọ́nà bá rọra sún kúrò níbi lásìkò tó tún dé, irú lásìkò tó wọ́ sí ibi lásìkò náà rí. Ah, inshallah, sọ́sùn lẹ́ti wá ní ẹ ti gbé ọ̀sùn rí, ẹ gbé ọ̀sùn rí, ẹ wá mọ owó àwọn ọwọ́ yẹn. Wọ́n lábọ́ ńlá ẹ̀wẹ́ ọ̀nlá express tó lò gbogbo tó nídìí òpọ̀ ilá tó nídìí jábẹ̀ òun ò nídìí kankan. Ó sì láwọn ẹja kan èèyàn lè jẹ 50 sẹ́mà complete ẹja báyìí, orí wà bẹ́ẹ̀, ara wà bẹ́ẹ̀, ẹnìkan ó sì pé 50 fẹ́nìkan. Ẹ ti máa ẹja yẹn 50 abọ́kan ẹ máa ẹja wọn. Ẹ̀yin máa rí àwọn ẹ̀ṣọ́ gbọ́dọ̀ mọ́mọ́, àwa kan ò gbọ́dọ̀ mọ́mọ́. 50 ẹlòmíì lè mọ́ gbọ́ ìwà ìpé how can ìyẹn tẹ̀ máa jẹja 50 pé ẹ̀kọ́ ní yí ọgán yóò ní àwọn olójú kòkòrò lẹ́yìn ẹ máa jẹ́ kò lójú kòkòrò mọ́wọ́ rí 50 tí wọ́n sọ pé wà ń bẹ̀ tó ní kò sí ń bẹ̀, ó lè fọwọ́ tẹ̀ ẹ́. Irun tí Sulaimani sọ ìkẹ́límọ̀ pé ẹ̀sìn kẹyọ kan náà ni, alayhi salatu wassalam. Irun tí wọ́n lọ́nà ẹbí Sulaimani sọ yìí, òní Ṣáfi'í sọ di ẹsẹ̀ orin kan tó sọ pé wa man arada dunya fa inni ta'imtuha wasiqa ilayna albuha wa adhabuha, wasiqa ilayna albuha wa adhabuha. Wa man arada dunya fa inni ta'imtuha. Ẹ̀ tó wáyé pé ah gbogbo ipò tó mọ́ ní wọ́n gbé àwọn èèyàn sí láyé ìmọ̀ ń bù, fa inni ta'ibtuha, èyí tí wá rí rí. Kò sì sí ẹni tó tọ́ méjèèjì orí tí ó mọ̀ pé àsàlámọ̀ wà ń bí a ti sọ túnmọ̀ àìní o, ọ̀tọ̀ ní àìní zero kò dá in all cases. Bá nàbí ṣe chúsí Allahumma ja'al rizqa ali Muhammadi kúta, bá nàbí ṣe chúsí ẹ̀yẹn, ànábì ní ẹ̀sìn méje, ẹ̀sìn méje. So ń bọ̀ I explain yẹn kí ló jẹ́ bí fákò, because ọ̀gọ̀rọ̀ wá ní ìsìlẹ̀ mọ̀ rò pé bóyá àsówótá ní ti pọ̀jù, ẹ̀yin ò tí ní kankan wọn. Yes, tó bá until tó bá jẹ́ wípé èèyàn ní ibi tó lè forí ẹ̀ pamọ́ sí, ó níyàwó, ó sì lè jẹun ọjọ́ kan fọjọ́ kan lẹ̀ olówó ha.
Abdullahi ibn Abbas sọ bẹ́ẹ̀. Mo sọ fún apá àdìsẹ́ wà ní Sunan Abi Dawud àbí tó sọ pé ṣábù Darda ni. I think in Sahih Muslim ga tó ń béèrè pé hal laka zawjatun, olóhun ni. Walaka baytun, olóhun ni. Walaka khadimun, olóhun ni. Wọ́n ní fa anta malikun, ọba ní ọ̀nà. Ní ìbá ti ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ọba yẹn ọ̀. So Ṣáfi'í ní wa man arada dunya fa inni ta'imtuha, ẹni tó bá kó fẹ́ ilé ayé kó ń débì kan kó rọ́, fa inni ta'imtuha, mo ti tọ̀ wí. Wa man arada dunya fa inni ta'imtuha, kó jẹ́ pé gbogbo nǹkan tí yẹn bá fẹ́ yẹn kan transfer ni, fa inni ta'imtuha wasiqa ilayna 'adbuha wa 'adhabuha, wasiqa ilayna 'adbuha wa 'adhabuha, wasiqa ilayna, mo ti rírí 'adbuha, the purest form kí yẹn wà ní ayé kínú yẹn wà dùn pé ah no, àwọn èèyàn nídìí mi níbi ṣe ṣe ó pé need 'adbuha wa 'adhabuha. Ó sì débi wípé kí n débi tí máa ti ra tíra kan wọ́n. Mustahillatun àwọn èèyàn kan wà ẹ̀sìn tó wá fún yàn lọ́jọ́ kò rí rẹ̀. Wa ma hiya illa jifatun mustahillatun alayha kilabun hammuhuna ishtidhabuha, alayha kilabun hammuhuna ishtidhabuha. Ìyún mọ̀ wá bẹ̀rẹ̀ sí ní ọ̀tá nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní nǹkan lọ́wọ́, because kò sẹ́ni tí ń ṣe ásàdí ẹni tí ò ní nǹkan jẹ. Mada ahsudu fi tí wọ́n sọ ni ẹ kí ni ẹ máa ṣe ásàdí láre lè kò ní nǹkan kan. Ọ̀tá ní mọ́ wá ń yọ́ lọ tó máa ń tẹ́ lọ́rùn kó wà rúpò bẹ́ẹ̀. Ó ní wa in tajtanibuha kunta silman li ahliha, wa in tajtanibuha nabahatika kilabuha, wa in tajtanibuha nabahatika kilabuha. Wa in tajtanibuha, tí wọ́n bá ń pínlẹ̀ ayé tẹ́yàn ní ẹ̀yìn kan ní I'm not interested. Al-Imam Shafi'i rahimahullah ó ní thalathun in akramtahum ahanuka wa in ahantahum akramuka. Thalathun, ìran èèyàn mẹ́ta kan wà, in akramtahum, tó bá ilé pọ́n wọn lé, ahanuka, wọ́n yẹ̀yẹ̀ rẹ̀, wọ́n ní kàwọ́sí. Wa in ahantahum, tó bá yẹpẹrẹ wọn, akramuka, wọ́n pọ́n lé. Wa in tajtanibuha kunta silman li ahliha. Ọ̀rọ̀ Imam Shafi'i wọlé mẹ́. Ó ní alákọ̀ọ́kọ́ ni al-muluk. Táwọn bá bá pè ẹ́, àwọn olórí tán ní wọ́n fẹ́ fi jẹ minister of kíní kan, kó ní àìní yóò jẹ́. Wọ́n ní kódà kẹ́ jẹ́ councilor àdúgbò yìí, kò ní rárá, muazinu ní mí, ìrun màá sì pè tí màá fi pàdé Ọlọ́run, mo sì máa pọ́n lé. Wa in tajtanibuha kunta silman li ahliha, wa in tajtanibuha nabahatka kilabuha. Wa in tajtanibuha, tí àwọn ọba, àwọn olórí President ìlú ni wọ́n á ní wọ́n pè yàn pé àwọn tí wá kó àwọn orúkọ kan mú ewu bí ó ṣe rí lọ́dọ̀ wọn, because àwọn náà wọ́n báwọn yẹn ṣe máa ń jà sí kìíní yẹn tó tí ó ti mọ̀ gbé kìíní kan pé ọmọ kìíní kan, ẹ tó mọ driver president lásán láwọn tí ó láwọn tí wọ́n súnmọ́ lọ́tọ̀ pé ẹ bá sọ fún ọmọ wọn wá gbé wá báwọ̀ on the platter of gold, wá sọ pé mi wà interested. Wà ń tajtanibuha kunta silma li ahliha, wà ń tajtanibuha naba'atka kilabuha. Àmọ́ tó bá fi lè wà interested, ìjọ tó bá ti choose rẹ báyìí pé ẹjọ́ ń díje fún pé ta ni ó jẹ́ minister of kìíní kan power, ó lọ́ta. Wọ́n máa wá ẹ̀rọ rẹ̀ káàkiri pé kò ní ó level, kò sẹ́ni tí ó rí tí ẹ̀rọ ní ìsinmi wá ní brother kan wá ní wọ́n ní kò ní ó level, yóò ní òkè, yóò ní ẹ̀ ní tẹ̀tí gba ìpé mi ní ó level, ẹ ṣe ìyàwó ẹni tó fẹ́ jẹ mínísítà tó mọ̀ pé wọ́n ní kí ní padà ṣẹlẹ̀ sóhun. Ní tí ó padà ṣẹlẹ̀ sóhun ní wípé kò ní gbà ní. Èèyàn mélòó ló ṣe irú tí Adéọ̀ṣun, former minister ni wọ́n fún finance, èèyàn mélòó ní irú kan ẹ̀ṣẹ̀lẹ̀ sí àwọn orúkọ wọn? Choice ni, but lọ́gọ́rọ̀ àwọn tó ṣáájú, ọ̀gọ̀rọ̀ àsọpé gbogbo, kìí ṣe choice wọn. Ẹni tó bá pèsè, ẹ má gbà pé kìí ṣe zero level ní àìní tá ń sọ o. Zero level tánàbí sọ ni pé Allahumma inni a'udhu bika minal kufri wal fakri. So fakru zero level, ah, èèyàn lè wọ náà o. Àníwọ̀n Ahmad sọ pé la yasbiru ala al-faqri illa al-kibar. Kò sẹ́n tó lè ṣe sùúrù lórí kó fi òṣì ṣẹ̀sìn tí ìbá sàgbàlagbà ọkàn. Ah, ọwọ́ òsì jíyàn ò ní confidence. Gbogbo èèyàn ló mọ̀ ṣe sà fún ẹ̀ẹ́sà àwọn àní ẹgbẹ́ ọmọ rẹ̀ lórí wa ní ẹgbẹ́ ọmọ rẹ̀ ẹwẹ̀rẹ́ sàjáre. Tán bá fi nǹkan sọ́yàn tó wá lámàánà tó sì bá wà lára rẹ̀, wọ́n sì máa dá òtí ẹ̀. Ó lámàánà o, bọ̀ tó rí pọ́nkàn kẹfí òsì lára rẹ̀, wọ́n sì ní ṣe ẹ̀ṣà ṣọ́ pé everything is there. Ó wà ní ó náà rí ní kò sí jẹ́ kí wọ́n trust èèyàn. Ẹnìkan sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ìkanú àwọn Jamaat Tabligh. Ó ní ṣẹ̀wọ́n Jamaat Tabligh wọ́n mọ́ fẹ́ ṣe sùúrù pẹ̀lú àwọn tó bá lọ ṣe dáwà fún. Wọ́n wá mú ẹnìkan, wọ́n lọ sẹ́wọ̀n, wọ́n wá rí ẹnìkan nú ẹ̀wọ̀n. Ah, wọ́n ní wọ́n sá gbìyànjú kan yọ kó, wọ́n fẹ́ sọ di jama pé kó náà gbọ́ nǹkan yìí. Wọ́n dẹ̀ gbìyànjú lórí ẹ̀. Tẹ́mọ̀ bí ṣe ń sọ lọ́wọ́ tó gbé ọmọ àta wọ́n á mú lọ sí ìjáde. Tí wọ́n bá ṣe ń lọ jáde, wọ́n ní wó dá owó àbí so we have 4 days ń kálukú dá jáde bí 2 weeks. Wọ́n ní Ọlọ́run bá san wọ́n lẹ́san dáadáa. Wọ́n ní tẹ́ bá ti wá dá owó pé ọwọ́ ta nìkan kò sí ọmọ tí síra wọn, bẹ́ẹ̀ tó rọ̀ lágbẹ́já kò sí lágbẹ́já náà nìkan nígbà tó lórí jẹun Ewé làwọn ti kiri síra wọn káàkiri. Nígbàtà serious ní lábọ́n tàà sí ẹkọ́ ẹlẹ́gùn. Ó ní wọ́n sáà kó owó oúnjẹ jọmọ́ sí àtàìbò mínà dámbé kàmálà lámbàlá, wọ́n kó owó jẹmọ́ sí lọ́wọ́. Nígbàtí ilé òsà mọ̀ lẹ́nu kan, wọn jọ kí àsùnbà. Àwọn ọlọ́gbà jáde ní ẹ̀wọ̀n, àwọn náà bá wá owó tí wọ́n fi bèèrè ẹ̀ àsùnbà kíyàn tí ẹ̀kọ́kọ́ sí díẹ̀ pé wọ́n nánú owó ìlàrọ̀ lábí ní fẹ́ gún rẹ̀ náà kankan bẹ́ẹ̀ pé wọ́n lájọ kí àsùnbà lẹ́nu kan. Wọ́n ní àwọn ọmọ wọ́n sì mọ́ ní sùúrù. Wọ́n náà bá tó wọn wá lókè, wọ́n bá tó wọn lọ nígbà tó ṣe wọ́n tó padà wá. Wọ́n ti dé ní jáde yẹn, wọ́n ti lọ. Brother Saliu lápẹẹrẹ, nígbà tó wá sítórì kan fún wa. Ẹ má ṣe bẹ́ẹ̀ bá wọn náà. Ìmí bá tó dé. Wọ́n ní wọ́n ní ọ̀dà, wọ́n tó ń lọ ànádá ìjáde. Wọ́n wá dáwó sí lọ, wọ́n á ń dáwó pé owó tí tálàkò sí lọ pé ẹ̀kọ́ fún ọ̀sákò fẹ́ lómi. Àti ìdàrọ̀ ọjọ́ kejì ó ti sá fún wọn. Now, ẹni táwọn bá sí ń sọ pé wọ́n ní bíyàn ò bá wá ní at least díẹ̀ díẹ̀, ó wá sáfáyé pé wọ́n ní èyí táwọn brothers wa máa ń ṣe tó wá jẹ́ aburú tó burú jáì, ó ní pé tẹ́bá ní wọ́n make ìgbìyànjú lórí báyìí, yóò ní ẹ̀ Ọlọ́run ti mú agíní kan, yóò mọ̀ Ọlọ́run ṣàpèjúwe, yóò mọ̀ fi ṣẹ̀rí. But ẹ jẹ́ kó kọjá lẹ́gbẹ̀ẹ́ kẹ̀kẹ́ ní wọ́n ń gùn tiẹ̀, kẹ̀kẹ́ dápò, àwọn kẹ̀kẹ́ dápò, kìí ṣe báísíkù, kìí ṣe mọ́tọ́sáìkù, báísíkù ní wà. The same person tó choose nǹkan yìí yóò wá lọ bí àkíkọ́, yóò gbé báísíkù. Ẹnìkan wà gbé Highlander 2021, ìyàgbé yóò wá ní ẹ́ lọ ti ṣàánú tí ò bẹ̀rù Ọlọ́run. It was your choice. Tó wáyé pé kúntà sọ́ọ̀dì kan, tó wáyé pé lódodo ló fi pé á kàfáfù tó mi, yẹn ni pé bá ti ní díẹ̀ tó mi, kò sí tẹ́nì kankan lè lò láyé tó jọ lójú. Because it was your choice. Ìtumọ̀ ẹni pé ìjẹ́ ọ̀lẹ nígbà míì, ìmọ́fẹ́ kan ṣe nǹkan kan ó sọ lósí lára yóò àti sọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tó ṣáájú táwọn choose pé á díẹ̀ tó àwọn nínú ayé, kò sí tí ẹlòmíì lè gbé wá fún wọn tí ó jọ wọn lójú. Wọ́n mọ̀ pé ìfẹ́ wà nínú kò sí. And they don't even need to talk about it pé ah, lágbájá tí a fẹ́ràn, you know, it was his own, that's his own choice too. Wọ́n ní máa wò pé lágbájá kan lo Lexus, ẹnìkan lo B2, kò ní túmọ̀ sí. Kìí ṣe pé kò kàn sí lórí ahọ́n ẹ̀, kò sí lọ́kàn rẹ̀ náà, but ọ̀gọ̀rọ̀ àwa ó wà lórí ahọ́n wa, ó wà ní orí ọkàn wa, àmọ́ lórí ahọ́n àárín ẹ̀ bí ti láyé. Kí n lo ọ̀rọ̀ Sheikh Abdul Fattah Sarumi hafizahullah ta'ala, wọ́n ní ẹlòmíràn ní bí tí láyé babalá duplex ní lọ́kàn rẹ̀, lórí ahọ́n rẹ̀ ní ayé ìjọ ẹ̀ náà irọ́ ni. Nǹkan ayé máa ń tètè gbé lọ. Oúnjẹ kò tí ó yóò máa sọ fún yín báyìí pé mélòó náà láyé, kò tí dòdòdó lórí ẹ̀mí ẹ̀. Ẹn tó bá ṣiṣẹ́ lórí ẹ̀mí tí ẹ̀ tó rí dòdòdó tó dé level tà Nábì sallallahu alaihi wasallam àbáwọn sàábí ẹ̀. Ní téèyàn bá ní kí ló mú Imam Ahmad Hanbal tẹ́ pé téèyàn bá ra nǹkan ńlá, téèyàn bá introduce ẹ̀ sí Imam Ahmad Hanbal, wọ́n sọ pé a'anakumullahu ala hisabi.
Ọlọ́run bá yín ṣèṣirò rẹ̀ rọrùn, kò ní túmọ̀ sí wọn. Ibì kan lè yóò kẹ́kọ̀ọ́ ẹ̀sìn dé. The problem in our century now ó ní wípé gbogbo wa láti mọ importance owó, because owó ó define class tí yóò belong sí láyé tiwa yìí. Kò sí bí èèyàn ṣe lè bẹ̀rù Ọlọ́run tó, kò ní rí àpọ́nlé tó tọ́ bí ò bá ti lówó. Bọ́lọ̀ ń ṣe clear ètò pé inna akramakum indallahi, rárá bóyá àgìnákún sí àgìnákún lọ́sọ ẹ́ Ọlọ́run sọ pé àgìnákún, kò sọ pé afqarukum. Ọlọ́run ní inna akramakum indallahi atqakum. Atqakum yẹn yóò clear sí wa báyìí pé alágbẹ́já ìbẹ̀rù Ọlọ́run, tí ò bá lówó tá a bá rí àwọn náà ní pani a ní ní àpọ́nlé pé àwọn olùbẹ̀rù Ọlọ́run, a ní sàpọ́nlé ẹ̀ àwọn olùsìn lọ́run. Àmọ́ àwọn táwọn bá lójú sàpọ́nlé ẹ̀, tó máa fẹ́ sọ̀rọ̀, àwọn fàyè rẹ̀ sọ́tọ̀ pé àwọn ilé ìbẹ̀rù Ọlọ́run, àwọn ilé rẹ̀. Kí tẹlòmíì kìí sùn. Kí ni comparative statement yìí kí ó fẹ́ ṣe? I'm also, who cares? Choice tíyàn ti ẹgbẹ̀tọ́ now, ẹni tó mara rẹ̀ pọ̀ ní ojú kòkòrò ẹ̀mí kò ṣiṣẹ́ lórí bóòlù owó ṣe rówó, àbí kó ṣiṣẹ́ lórí bóòlù owó ṣe ṣe kásìrò ojú kòkòrò ẹ̀mí ẹ̀. So yóò wà ní ayé ò jẹ́ nǹkan, ayé ò jẹ́ nǹkan. Táwọn kan á pass Lexus lẹ́gbẹ̀ẹ́, yóò wà ní ayé lásán, irọ́ nípa ò. Sórí wíwò tó wo tó kọ sí fún ayé lásán yẹn gan, nǹkan ti mú ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀, because tí ò bá ní ìtumọ̀ kúrò túmọ̀ ṣàánú àwọn tó ní lọ́wọ́n sá ṣàánú. Àmà aná àhòrí kò mí ìwé kan fẹ́ gbé ẹ, kó má gbé ẹ o, kó má gbé o, rárá o. Pretense ni yóò padà di pé àìwọ́n mọ́tò kan ní ẹ èmi wọ́n mọ́tò Lexus, ayé lásán. Pretense ni yóò padà di, ó fẹ́ make headlines ni. O lè mọ́ sọ̀rọ̀ pa rẹ̀ láíláí, but you have a systemic way láti máa avoid pé mi fẹ́ ní nǹkan ìláyé mi, I don't want to be in this position. So yé wa. Ẹnì kẹta, mutawasilun biha ila ma yadurruhu wala yanfa'uhu. Àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n máa ń lo asbab lóòótọ́, ṣùgbọ́n tó bá fẹ́ wá sábàbí yẹn, ila ma yadurruhu, yóò fi wá sábàbí lórí nǹkan tí ó kó parun bá, wala yanfa'uhu, ní tí ò ní ṣe láǹfààní, fi ma'ashihi wa ma'adihi, fa'aula'i thalathatun fi khusran. Ìpele mẹ́tẹ̀ẹ̀ta tá ti kà síwájú yìí o, wọ́n ti fi ìsẹ̀mí wọn ṣòfò. Ẹni tó bá yẹ pé mu'attilun lil asbab, kìí mú sábà, kìí wá sábàbí rárá, tó wá fẹ́ ṣe nǹkan kò ní wá sábàbí ẹ̀, kò níṣẹ́ tí ń ṣe, kò lọ́nà tí ń fẹ́ gbà bọ́ra rẹ̀, kò ní. Irú wọn ló sì mọ́ sábà fọ́ sínú example tí mo give yìí. Tó bá rí pé nìkan kọ́lé kan, yóò wá ní láì Ọlọ́run pé ó láyé, nǹkan yẹn wà lẹ́mí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, mukibbun alayha, ẹni tó fi pé ah, mo lọ́pọ̀lọ́ náà, irú fitna Qaruna, innama utitu ala ilmin indi, yóò ní à ẹ mọ̀ pé owó tí mo ní torí pé mo lọ́pọ̀lọ́ ni. Mélòó mélòó àwọn sábàbí tó padà di nǹkan mífẹ́ tó ní. Ó dà tó jẹ́ pé tọ́nà wọn fún sábàbí yẹn yóò live life tó nítumọ̀. Àìmọ̀ èèyàn tó yẹ pé ká ní kò lówó ni, ayé rẹ̀ ò bá dájú bó ṣe wà lọ.
Because kò ní kó sínú problem tó kó sí. Ẹlòmí ò lè manage status kíyàn lówó, because àwọn èèyàn tó pọ̀ mọ̀ bí ọ́ tó fi sísọ. Ìyẹn sì gbọ́dọ̀ sísọ. Wọ́n ṣiṣẹ́ owó bẹ́yẹn family yìí ni, wọ́n ìyẹn ti sísọ nìyẹn. Láìpẹ́ bí mìíràn ṣe ṣe nìyẹn tí máa ró kójọ ní, ìyẹn ti sísọ nìyẹn. Ẹnìkan Ọlọ́run kó bá foríjì. Mo bí Ọlọ́run ọba dẹ́dà bí mo ṣe fẹ́ tún sọ ẹ̀. Ọlọ́run kó má fi bí ẹni náà. Ọlọ́run kó bá foríjì ẹni náà. Ọlọ́run kó yá fi rẹ̀. Ó ń sọ fún ẹnìkan tí mo wà ń bẹ̀ báyìí. Ó ní, ẹ wá ń sọ pé kíní kan. 200. Wallahi alazim, ẹ̀sì tẹ́sì gbangba. Ẹ wo bí àwọn mari funfun nínú. Ṣé gbọ́rọ̀ mi ṣe funfun tó? Mo rí èèyàn tí ó ní kí wọ́n yá wọn ní 5 million. Ah, mo tún wá wúra mi pé, ah, excuse me. Ah, no, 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 ẹ jọ̀ọ́ bá mi tó sọ. Ẹ jọ̀ọ́ pé, in fact, ìgbà báyìí 5 million, èmi mo ló wájú ẹ̀. So mo jọ 5 million lójú ẹ̀ báyìí. Wonderful. Alábàjọ, ọ̀rẹ́ mi kan sì sọ fún mi, ọ̀rẹ́ mi wà UK, ó ní, ah, ẹ̀yin náà máa wọ̀ gíní. Mo ní, ah, camouflage ni, oh. Ó wá lọ kó sírú camouflage bẹ́yẹn, kọ́ bọ̀. Tí àwa táà lówó rárá, Ọlọ́run kó fún wa ní owó aláàlẹ́ o, ó sì mọ́ fún wa lẹ́yìn tí ó kó ya jẹ wá lọ́dọ̀ Ọlọ́run. Táà bá ń rí o request bẹ́yẹn, request yẹn pọ̀ o. Ẹ rí list nígbà mẹ́rin, ó sì mọ̀ báyìí. As in, yóò mọ̀ wọlé tẹ̀léra wọn ni. Ní èní tílẹ̀ máì, ó wọlé tẹ̀léra wọn. In fact, ìkan bá débi pé kí ló dé wà ní down message, wọ́n á ní láti kọ message mi fún pé láti ìjẹta èmi tó ń wọ̀ yìí. Wallahi. Ẹ̀ẹ́dẹ̀ rí àwọn list yẹn, yóò wọ́n dàbí pé wọ́n sọ fúnra wọn ni. In fact, èmi tẹ́ bá rọ́jú sí pé ẹ̀kan níbi 3,000 àbí 3,500 tẹ́ send sẹ́nìkan, ẹ sì pẹ́lú mi tó pé ìpé, àṣẹ ìṣùwọ́n ló tún lo nọ́mbà mi? Mo fọ́lọ́m̀bẹ̀ owó àwọn ilé àwọn kó fún ẹ o. Kò sí tó kàn bí ẹ, kò sí ẹni. Àwa táwa ò lówó ta bá rí irú bẹ́ẹ̀. Ó mọ̀ pé àfáà ni mí o. Ṣé mo ní sẹ́yìn kan lọ? Excuse me. Ah? Tí a gbé ẹkọ́ wò dáadáa pé, à, ilé Alábá Musa, ó tún wá fẹ́ sí, ó wá sí 5,000, ó sí 10,000, ó sí 15, ó sí 20. Tẹ́gbẹ́ bá tí wọ́n 20 ni màá tí wọ́n gbé red, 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 ibi tó ń lọ yẹn. Kò ságbára rẹ̀ bẹ́ẹ̀. Wá tẹ 5, ó wá ń kọ òdo lọ tó fi pé mẹ́fà, ó wá ní kí n yá ọ. Wọ́n ní, èmi ò jọ tí mo sàbí bóyá lójú ara mi. Ẹni tó bá jẹ́ kó lówó láwọn èèyàn máa sí ẹwà dúró prayer tí ó wà lára fìtínà owó. Kò sì gbọ́dọ̀ sísọ́ sí wọn. Kò gbọ́dọ̀ sísọ́. Yóò mọ̀ kọ́ sọ́bù lọ́tọ̀, kò ní mọ̀ tètè dáhùn. Ìgbà míì yóò ní, "Á, ẹ jẹ́ kí ẹran wọn tí wọ́n sí," yóò wò ó, yóò gba, yóò ṣe nǹkan, yóò sì sọ kalimatun tayyiba. Because ẹyọ kan tó ń bá sọ wọn ó dì mú. Ẹlòmíì lè ti sọ nǹkan míì tó wọ́ sí báyìí lọ, ẹyọ kan tó ń bá sọ báyìí, wọ́n dì mú. Ẹyọ kan tó ń bá sọ báyìí, wọ́n dì mú pé èmi ló sọ̀rọ̀ síbẹ̀. Àwọn Ọlọ́run tó fún wọn náà, ó lè fún èmi náà.
Yá ní ẹbọ̀ tọ́lọ́run ló bá ti wá kọjú sí dìbí láàmú. So fìtínà kan nìyẹn. Ẹ má gbàgbé ọ̀rọ̀ táwọn aláwọn afá sọ pé likulli ni'matin fitnatuha. Gbogbo ni'ma tọ́lọ́run bá bá fún yàn láyé lóní fìtínà tiẹ̀. Lóní fìtínà tiẹ̀, Ọlọ́run kó ṣàánú wa. Ẹnìkan péré tó wá bọ́ nínú gbogbo wàhálà ẹ̀, ó ní mutawassilun biha ila ma yanfa'uhu fi ma'ashihi wa ma'adihi wa huwa kan tẹ́ náà ní kó ṣàánú ọ. Tí a bá fẹ́ wọ́n tí wọ́n wá àwọn asbab sáwọn lò ó. Hadha huwa ar-rabi'. Ẹni tó jẹ́ وفي فيها وهم فيها لا يبخسون، لا يبخسون. Àbí? أولئك الذين ليس لهم في الآخرة إلا النار وحبط ما صنعوا فيها وباطل ما كانوا يعملون. So, Al-Imam Ibn Qayyim fẹ́ bẹ̀rẹ̀ sí ṣàlàyé ayà ìbọ̀tún ìfẹ́ káwọ̀ bẹ̀. Torí pé àlàyé rẹ̀ ṣọ́ pé àwọn èèyàn kan sí àṣìgbọ́yé níbi títú. So, ọjá dúró síbi àwọn àksámù i'timad alal asbab. Kò tó wù mí kí n fi àyà kan ṣàlàyé ọ̀rọ̀ tí mo sọ yìí nínú Suratu Kahf. Ìgbà tí Musa alayhi salatu wasalam tí wọ́n bi pé man a'lamu nas, man a'lamu nas fil ard, ta ló nímọ̀ jù nílé ayé? Kí lẹ́rọ fẹ́ kí Musa sọ? Wallahu a'lam. Ọlọ́run ló mọ̀. Ó ní ana, pé à, èmi nìna. Ọlọ́run fẹ́ pé gẹ́gẹ́ bí àdísì Ubayy bin Ka'b. Gẹ́gẹ́ bí àdísì Ubayy bin Ka'b radiyallahu anhu. Abdullahi ibn Abbas ní pé wọ́n ní lágbájá ń sọ pé Musa tọ́lọ̀ dá ọmọ Kùránì kìí ṣe Musa gangan o, kìí ṣe Musa ànábì Ọlọ́run. Ní kadhaba aduwwullah. Ubay ibn Ka'b sọ fún apá nábì sọ wípé Musa ni pé kánà Musa annabiyu alayhi salatu wassalam. Ó ṣe báyìí, ó ṣe báyìí, wọ́n á sọ̀tàn yẹn. Ṣe bí ìgbà tí Musa dọ́dọ̀ Khadru tó náà já nàbí Ọlọ́run ala sahih, tí Khadru ṣe nǹkan kan tí ń jọ lójú pé ó ba bóòtù jẹ́, ó kọ́ ilé, ó pa ọmọ. Ìgbà tó débi tọmọ yẹn tó fẹ́ explain fún, ó ní wa ammal gulam, ó rí ọmọ tá a pa. Fakana abawahu mu'minayn. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ onígbàgbọ́ ni wọ́n. Fakhashina an yurhiqahuma, a sì mọ̀, a sì túnú wípé a sì mọ̀ wípé ọmọ yìí o yóò sọ àwọn méjèèjì dọ̀tá Ọlọ́run tá a bá jẹ́ kó máa bẹ nínú ìmọ̀ Ọlọ́run. Jẹ́ Ọlọ́run àti an yurhiqahuma tughyana wa kufra. Kí lọ́lọ́run á pàṣẹ? Ẹ pa ọmọ yìí. Ẹni tí wọ́n pa ọmọ rẹ̀, bóòlù ó ṣe fi ẹkún ẹkún oró ní ọmọ sùn. Ọmọ tó yẹ pé ipò tọ́lọ́run ti pa ẹ̀, tó bá dọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba, òun ò tún yọ́nú sí pé Ọlọ́run mo dúpẹ́ ipò tó ti pa mí. Tọ́lọ́run bá bá fi hàn pé tó bá dìre o, ìṣẹ̀lẹ̀ kan bọ̀ tí ó ṣẹlẹ̀ sí tí ọ nílé ayé rẹ̀, tó o bá fi lè ní ìdìgbà náà kèfèrí lòdì. Torí ẹ̀ mo ṣe mọ́ sọ́dọ̀ tí wàá máa dúpẹ́. Táwọn òbí rẹ̀ náà bá dọ́dọ̀ Ọlọ́run ọba táwọn náà ni, ẹ̀bá máa wọ àlìjẹ́nà tẹ wá wọlé ni ẹ̀bá máa wọ̀ o. Ọmọ yìí ò bá sọ yín dọ̀tá Ọlọ́run. Tí wọ́n ní wàá dúpẹ́, àmọ́ láyé sí wọ́n wàá dúpẹ́. So tọ́mọ ènìyàn bá ti wá ro nǹkan lọ, tó bá ti fi tọ́lọ́run sí wa ní àdúpẹ́. Ó mì wípé àìmọye àwọn àsìbáàbù kan wá wà tó jẹ́ kó tún wà khafiyya.
Ọlọ́run lò ní sábàbí fún wa, ó sì wà kàfíyà, a lè rí gan pé Ọlọ́run ṣe nǹkan yẹn fún wa. Admission tó mí bọ́mọ lọ́wọ́ ní yíyà tó yẹ ká wọ school tí àwọ school yẹn, orí Ọlọ́run kan ní lọ́tọ̀. Yíyà ká fi pé à jẹun lé ní yíyà yìí, orí Ọlọ́run kan ní. Àwọn nǹkan kan wà tí ó mọ̀ sí, àwọn èèyàn kan wà tó padà mọ̀ in your level, tó yẹ pé in tí wọ́n bá ṣe fún ọ rí, báyìí rẹ̀ bá ṣe dìre. School kan wà tí yẹn ti rò pọ́n lè bá lọ tẹ́lẹ̀. Mo máa ń sọ dáadáa wípé náà wà wípé àwọn ọmọ ìyá wa kìí kan bẹ̀rẹ̀ tó wà lórí. Fún wa láyé ní Ọlọ́run jẹ́ wúlò fún wa. Níjọ́ gbé dàlùkìyámọ̀, Ọlọ́run jẹ́ jẹ́ sábàbí dáadáa. Ọlọ́run kó dákun, kó tì wá síbi tí oore wà fún wa láyé àti lálùkìyámọ̀. Rabbana atina fid dunya hasanatan. Ṣé kò tó pé ẹ fílẹ̀ ooru náà kan tán fán? Kò ní ìjà rí. Wa qina adhaban nar. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Class wa kan wà tá promise wípé yóò start padà. Méjì làwọn classes yẹn. A fẹ́ ka ẹgbẹ́, a fẹ́ parí Ahkamul Janaiz Sheikh Al-Albani tá bẹ̀rẹ̀ ní Saturday. Ẹnu jẹ́ mẹ́ta yìí gan mo tún wá rí pé ájá wà fún pé ká parí, àmọ́ ká láàárọ̀ Saturday. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Saturday and Sunday, but pàtó yá sọ di Saturday nìkan. Ní ìsìn gan agbára tó gbé ká máa ṣe Saturday ẹ̀mọ́. Mo wá ní ẹ ká bẹ̀rẹ̀ ká parí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Khamsuna Ruya ra'aha Nabi sallallahu alaihi wasallam. Tí Khamsuna Ruya àbá ti bá débi tó lámì tó láti bẹ̀rẹ̀ padà. But ládùúgbò wa ń sìn, wọ́n ní policy kan, ó ń affect class yẹn. Èmi ó ṣẹ̀ṣẹ̀ jáde wá ní Second Street bí lọ́dọ̀ mi. Níṣẹ́ ìjáde wá ni wọ́n ti wá ti gbogbo irin sí gbogbo security. So until tí n bá tó lọ meeting, èmi náà tó gba key pé ẹ fáwa náà key kíní náà. So tàbá débẹ̀ wọ́n ti ti pa. Usually tí máa ń bọ̀ báyìí, màá wá stuck síbi tọ̀dọ̀ wa. Eléyìí wọn ìsábà àbí eléyìí náà ní tiẹ̀. So ohun tí ò jẹ́ ká ti continue Khamsuna Ruya ra'aha Nabi sallallahu alaihi wasallam. Àmọ́ tí Ahkamul Janaiz, ẹ dákun ẹ má bínú, a lè ti bẹ̀rẹ̀ padà báyìí. So probably, inshallah ta'ala, maybe after Ramadan, a lè bẹ̀rẹ̀. Ọlọ́run ṣe náà fún wa. Torí pa ti ṣàdéhùn tẹ́lẹ̀ ni ohun tí wá rí pé a lè ti bẹ̀rẹ̀ rẹ̀ báyìí. So àwa náà rí reason láìpẹ́ tá a lè ti bẹ̀rẹ̀. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ṣé bí wà? Ẹ́? Kí yàn òdì. Ká sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Bẹ́ẹ̀ni, òdì yíyàn ò dáa nínú ẹ̀sìn, especially láàrin àwọn Mùsùlùmí, kò dáa. Ànábì ní sallallahu alaihi wasallam, a gbọ́dọ̀, kò tọ́ fún wa ó ju ọjọ́ mẹ́ta lọ. Ó mì pé tó bá fẹ́ bínú, ẹ̀sìn wa dáa púpọ̀. Ó wà láwọ pé kíjọmọ nìyẹn gbéyàn, but ó bá wa fi limit sí. Tó Bá fẹ́ bínú láàrin ọjọ́ 3, ní kí ọwọ́ kí ọmọ gbàgbọ́ ní ìfún. Àmọ́ lẹ́yìn ọjọ́ kẹta, sálámà gbọ́dọ̀ dà yín papọ̀. Salamu alaikum, wa alaikum salam. Ẹni mìíràn wá béèrè pé kí ẹni tí wọ́n kó ìnira báyàn, especially neighbor, èyí tó burú jù láyé, ó ní ṣẹ̀rí Áfíríkà ṣe dáadáa sí neighbor wa o. Hey, tẹ́ ẹ bá ilé dípẹ́ ń sọ tara yín, hi hell, kò sẹ́mọ̀ jáàmù lójoojúmọ́. Àwọn tó yẹ kí ẹ ríra yín kẹ́ dunnú, lẹ́bàá ríra yín nìkan míwàá mọ̀ ṣẹlẹ̀. Ṣe dáadáa lọ́dún bẹ́ẹ̀ nígbà míì, ìgbà míì èèyàn kà mójútó, ẹ̀yàn bá ti mójútó, inshallah, inshallah. Nígbà míì bọ̀dẹ̀ yá gbà yìí pé wọ́n ṣàbòsí. Tó bá jẹ́ pé èèyàn ní sábà sí ìnira báyàn sí, èèyàn lè máa ṣe bẹ́ẹ̀. Ìdá àmọ́ dandan kọ́ ní kó fún ní another chance nínú life láti kó nira yẹn bọ̀, kò bá jẹ́ mùsùlùmí. Lápẹẹrẹ ẹ̀sìn tí yẹn máa wá gbọ́ níbòmí. Ṣàǹpẹ́ ní ẹ ti miss opportunity yẹn. Ìkànnà sálàfù wa ló sọ wípé in tí wọ́n ń pè ní fúrúsọ̀, ó ní marratan wahida fil haya, ẹ̀ẹ̀kan péré ní life. Mo ní chance fún ẹni tó bá gbọ́n. Ànábì ní la yundagul mu'min fi madha fi juhurin marratayn, àbí èyí ò kan báyìí, mùmínì wọn ní san níbẹ̀ two way, two times. Ó sì ṣẹlẹ̀ sáà Nàbí sallallahu alaihi wasallam. Ẹnìkan jọ kan wá bá Nàbí alayhi salatu wasalam, wọ́n mú ní Mọ́kà, wọ́n á fún lówó pé kó wá ṣe Ànábì ní sùtá. Ànábì wá mú. Kàkà kan wá fi ara ní kún ó, kàkà kan fara ní kí wọ́n pa àbí kan ṣe nǹkan kan, Ànábì wá ṣe ẹ̀fún. Ṣe mọ́tá Ànábì ṣe fún? Ànábì fún lówó, Ànábì ní kó wá máa lọ. Ó sì tún dé Mọ́kà, wọ́n sọ̀rọ̀ Ànábì dáadáa pé ah, ẹ tó ṣe báyìí, ẹ tó ṣe báyìí, ẹ tó ṣe báyìí. Now lẹ́yìn ìgbà yẹn, wọ́n á tún fẹ́ jagun Uhud. Wọ́n wá pè pé kó wá jagun, wá ní ah, ìjà, Ànábì ti dáadáa fún mi. Àbí wíyá Badr dẹni. Wọ́n á ní ah, ó ti dáadáa sí mi níjà. Wọ́n á promise ẹ̀ pé wò ó, tó bá bá wa jà, á fún ní ọ ní nǹkan báyìí, ní nǹkan báyìí, ní nǹkan yẹn wá tóbi lójú ẹ̀. Wọ́n tó bá wọn lọ́gbọ̀n. Ó dà pé ogun Badr ni wọ́n wá mú lẹ́rù. Ó tún wá ń sọ ohun tó sọ fánà bí ẹgẹ́ pé àwọn ọlọ́mọ tó pọ̀ ní Ànábì ní láíláí, fatakulu inni khada'tuhu marratayn. Kó lè bá sọ pé ẹ̀ẹ̀mejì ló tàn mí. Òmùgọ̀ ni wọ́n tàn lẹ́ẹ̀mejì, ó lè tàn mí lẹ́ẹ̀mejì. Ẹ̀kan náà ni. Ó wá ilé tàn mí lẹ́ẹ̀kan báyìí, ó lè tàn mí mọ́. Mo lè fojú fo o, àmọ́ that same thing kò ní repeat rẹ̀. Ẹ̀tàn la sọ o, ẹ̀tàn lè, because Ọlọ́run sọ pé wala tarkanu ila alladhina zalamu. Má gbé ara lé àwọn alábòsí. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, but àbòsí, wala tarkanu alladhina zalamu. So ìgbáralé àlẹ́sọgbẹ́ nígbà tó jẹ́ mùsùlùmí sí mùsùlùmí náà ni wọ́n ìgbàgbé ẹ̀ lóòótọ́, àmọ́ mọ̀ pé henceforth tá ìní lóró ọ̀nà báyìí. Kí ló dáná kéèyàn díyàn sọ́kàn, but ó ti mọ limit pé ah, ó tún wá jẹ́ pé àṣírí life èèyàn, the same person náà ló tún wá ló gbé fún, ó dìgbà tó bá kú nìyẹn, èèyàn ní làákàyè. Kò sẹ́ni tí ò ní ẹni tí ó tí nǹkan máa ń gbé lọ́kàn tí ó sọ fún. Ní tó dáa jù ní kéèyàn jẹ́ ó jẹ́ bí ìyá èèyàn, bí ìyàwó èèyàn, bí òun ló dáa jù. Allahu a'lam. But tí ò bá wá sí mísì bẹ́ẹ̀, èèyàn lè níbi tọ́nà pé ọ̀rẹ́ tó yẹ ọmọ pé Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ gbà mí, ẹ lọ́rẹ̀ẹ́ tó yẹ pé ah, mashallah. But gẹ́gẹ́ bí kan náà àwọn afọ́ àti sọ pé inni qad jarrabtu an-nas, mo ti test àwọn èèyàn, fa aktharuhum nasnas, pé ọ̀gọ̀rọ̀ wọn wọ́n ìṣe èèyàn. So but ó di ọ̀dá. Àmọ́ zulm, àwọn kan lọ báyàn nísìn, Ibi téèyàn ti ń jẹun, èèyàn ṣó wọn. Ìgbà ẹgbẹ́ àkọ́dà ibi táwọn náà ti máa wo epo rèé. Wọ́n wá lọ dí ọ̀nà téèyàn gbà ṣe torí kó lè bàjá wọn nìkan. Ṣẹgẹ́tẹ̀, mo ti rírú ẹ̀rí. Wọ́n ìsọ̀ rẹ́rìn sí ọgbẹ́ ẹ̀rọ wà ká wọn. Sódà kẹ́yàn foríjì wọn bẹ́ẹ̀ tọ́lọ́ fẹ́ nu. Àwọn tó bá rírú ẹjọ́ mi só fún nígbà tó bá protect ara rẹ̀ tán yẹn, tó bá protect ara rẹ̀, wọ́n kó tó wá sọ pé ṣe àwọn èèyàn mi ò gan wọ́n kí èèyàn lọ́pọlọ nù ilé kìí ṣe pé sùúrù ní tọ́lọ́ bá sọ ni pé wahjuruhum hajran, kí ló sì tó Tarku ma la yanfa'uka fil kò láǹfààní tó lè ṣe fún yàn lálùkìyà. Lábẹ́ ní Samsung S25 àbí S24, wọ́n wá ní kí náà fi ń ṣe, wọ́n ní S24 so lè mú ẹ̀wà jánà sí i, wọ́n ní ara mi ò rà. Wọ́n ní tẹ́lẹ̀ 3310, wọ́n ní àwọ̀, wọ́n ní ẹ̀fún mi, wọ́n ní 3310 yìí kò ní jẹ́ bó lecture Sheikh Sulaiman Ruhaili o. Wọ́n wá gbèjù sílẹ̀, wọ́n wá lọ́ra èyí tó ṣàlẹ̀ sókí dàpín tó yẹ pé kò ní nǹkan míì ju pé yóò sáà ràn mí lọ́wọ́ lálùkẹ́ àmọ́ lọ. Gbogbo àti èèyàn bá ti wá ń ṣe zuhud, a máa fi id nas. Zuhud gẹ́gẹ́ mi taruk, kí èèyàn gbé nǹkan jù sílẹ̀. Gbogbo àti èèyàn bá ti gbé tó wà lọ́wọ́ àwọn èèyàn, á yuhibbuka nas, èèyàn mọ́ra pọ́nlé púpọ̀. Zuhud a máa fi id nas. Wọ́n ní tó bá tó wá ń gbélé ayé jù sílẹ̀, yuhibbuka Allah. Wọ́n ní tí wọ́n àdísì izhad fi dunya yuhibbuka Allah, wazhad amma fi aidi nas yuhibbuka nas. Àwọn yóò fẹ́ràn rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run kò ṣàánú. Ìyá dúró ilé. Okay, last question. Ayé sọ́rọ̀. Ṣó lè correct ẹ̀? Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ lè ṣe fathu fún ẹni tí ó ń kírun lọ́wọ́, ṣùgbọ́n èèyàn ò sí lórí ìrun tí wọn, ó kàn sọ pé fàlámà fàlámà alámọ́sàngún, ìwọ́n sì ń sálọ láti ẹni olè sọ fàlámà kọ̀dọ̀, ìyẹn lè ṣe fathu. Yes, àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa. Very good question. Ẹni tó fẹ́ ṣe fátì fún yóò sọ̀rọ̀ sókè. Ó sà ń sọ nǹkan bí yín bí àti èèyàn rún mú. Àwọn èèyàn tó máa ń ṣe mí náà, ẹ fẹ́ ṣe fátì fún yàn, èèyàn kéwú fún yín, ó ń kírun. Ó wá ní idha jaa nasrullah wal wal wá ní wal fath. Kí ló gbogbo ìwọ kọ́ ló ń ka Kùránì, ó kàn sọ pé wal fath. Wal fath. Yóò tún fi ohun ká pé àpá tí kó ló ka Kùránì. Ẹlòmíì tó wá lè gbé òun wà sọ pé idha jaa, ah, ìwọ fatiu lásán ni wọ́n fẹ́ ṣe, ó kàn sọ fún ní idha jaa nasrullah, ó sì sọ sókè tí ó gbọ́ idha jaa nasrullah. Now the question now is, tẹ́ni ò bá wá padà gbọ́n tí wọ́n ń sọ, só lè fò sí next verse kó kàn fi yán lẹ̀? Rárá o. Ò ní pé ó dá ìtumọ̀ Kùránì mọ́. Ó lè dúró ń bẹ̀ bá kó wá wá sóra míì in tó preferably tó kéré. Tó láwọn èèyàn tó máa ń ṣe èèyàn náà, mo ti sàgbá kan rẹ̀ rínú yìí Ìlọrin báyìí. Wọ́n ti àfáà yìí síwájú, Súrà tó fẹ́ ká ò sí ńlẹ̀, ó dà ìpọ́n sẹ̀ àájọ́ yẹn náà ni. A sì kó sí lọ́wọ́. Bí ṣe lọ níbọ̀ pé, ah, àgbákò. Ó wá ní pé ò kà yẹn mọ́, tó á lọ mú mi tó tún gùn jù yẹn lọ. Ah, pé irú oṣù abá yẹn. So in tó bẹ́tà ní kí n ra mú tí ó tó. So yé wa. Ah, kí n ra mú tí ó tó. Àwọn èèyàn máa ń sábà mú kúlù Allah kìí ṣe lásìkò. Ẹgbẹ́ common. Tó bá ti wá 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 tí ò rí báyìí, kò sí, ó ṣe ànábì sallallahu alaihi wasallam. Ànábì kírun fáwọn èèyàn, ànábì tí wá gbàgbé nìkan. Alayhi salatu wassalam, sanuqri'uka fala tansa nìyẹn o. Aha. Wọ́n á kírun tán, ẹnìkan kò correct, ànábì ní, alaysa fil qawmi Ubayy bin Ka'b, ṣé Ubayy ò sí láàrin yín ni? Ó ní, innama ana basharun mithlukum, èèyàn bí tí ní mi náà, ansa kama tansawun. Bẹ́yìn náà ṣe máa ń gbàgbé, lèmi náà lè gbàgbé, fa idha nasitu fadhakkiruni. Tẹ́ bá rí pé mo gbàgbé, ẹ ṣe fátìwù fún mi. Ìta sọ́mọ̀ ẹni pé kó mọ́ kànẹ́. Ẹ̀sọ́ kalẹ̀ ọ̀tọ̀.